Kí ló dà tó ká gbádùn, kájọ fi gbádùn ṣayé, ilé wa kún fáyọ̀, kájọ gbádùn ara wa. Kí ló dà tó ká gbádùn, kájọ fi gbádùn ṣayé, ilé wa kún fáyọ̀, kájọ gbádùn ara wa. Àbàtà mátà kété bíi pé o ò bódò tán, kémi zẹ̀ kí wọ́n zẹ̀, kájọ bó káàdì rẹpẹtẹ. Kí ló dà tó ká gbádùn, kájọ fi gbádùn ṣayé, ilé wa kún fáyọ̀, kájọ gbádùn ara wa. Kí ló dà tó ká gbádùn, kájọ fi gbádùn ṣayé o, ilé wa kún fáyọ̀, kájọ gbádùn ara wa. Ìrẹ́pọ̀ oyin adùn nílé wa, ìgbádùn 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 rẹpẹtẹ. Ìrẹ́pọ̀ oyin adùn nílé wa, ìgbádùn ìgbádùn ìgbádùn.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe mo mọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe mo mọ̀. Ohun tí mo ti ń wá láti jọjọ. Bàbá bá mi ṣe o wẹ́rẹ́wẹ́rẹ́. Mi ṣe mo mọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ìyàwó mi.
Ah, ìyá ọkọ mi.
Ṣé wà dáadáa?
Mo wà ọ̀, ẹ̀yin ńkọ́?
Ó mo wà okay.
Ah, ṣé wàá nulẹ̀ látàárọ̀ ni?
Ah, mo wà nulẹ̀.
Ah, ìgbà tí mi ò rí fìrífìrí yín, mo rò bóyá ẹ ti jáde ni.
Ẹ ṣáà mọ̀ pé tí bá máa jáde, at least máa dágbére fún yín ọ̀kìn text yín. Mi ò lọ́ọ̀bì kankan, mo kàn wá nu yàrá mi náà ni.
Oh, okay then.
Kí ló wá ṣe yín?
Bí ti báwo?
Ẹ wo àwọn àgbo yẹn, tó bá ti ń pọ̀ jù, ó máa ń fa kidney stone, ó máa ń serogate sára, ó máa ṣẹ̀dẹ̀ sínú bladder. Ẹ rọra máa mu àgbo, tẹ́ bá sì kẹ́ lọ sí hospital, because àtinúlé mo ti ń rí i pé híhó tí nǹkan yẹn ń hó bíi pé èèyàn ń sí àgbo bà àbí typhoid àti malaria.
Ah, kí ni nǹkan tẹ́ rí tẹ́ fi sọ pé mò ń ṣe àgbo?
Kí ni àgbo tí mo rí yẹn? Àbí àgbo kọ́ ló wà ń bẹ̀ ni?
Oh, ẹ mẹ́rin pé omi tó wà lórí iná. Omi àgbo kọ́, omi àmàlà ni. Yeah, omi àmàlà.
Kí ló dé tẹ̀ ń stress ara yín? Mo ti ṣe oúnjẹ, mo ti prepare dinner, mo ti ṣe jollof rice. Mo dẹ̀ ṣe ti yín mọ́. But bẹ́ẹ̀ ṣe wá sọ ń sìn pé àmàlà, ẹlòmíì like indigenous food. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ oko náà ní yín tẹ́lẹ̀ kó tó di pé gbọ́n mi fẹ́ yín. So ó wà òkè kẹ́yìn jẹ́ àmàlà yẹn, àwa máa jẹ jollof rice, èmi àtẹ̀gbọ́n mi a máa wà òkè pẹ̀lú ilé.
Oh, ẹ má bínú, ẹ mí pé jollof rice tí ó wà mí báyìí, ẹ sílẹ̀ fẹ́ gbọ́n yín ni.
Mo ṣẹlẹ̀ fún wa ni, àwa mẹ́tẹ̀ẹ̀ta ni mo ṣẹlẹ̀ fún.
Ẹ bá má dẹ̀ ti ṣèyọnu, ẹ bá má ti dààmú. Ìgbà tèmi ti ẹ̀ rí jollof rice mẹ́, mò ń wò bóyá ẹ̀ expect àlejò lẹ ṣe dáná lẹ. Ẹ bá má ti ṣèyọnu, èmi ti ń ṣe ètò àmàlà tí ẹ̀gbọ́n yín máa jẹ tó bá dé. In fact, àwa mẹ́ẹ̀ta gan ni mo tiẹ̀ fẹ́ rò ó fún, but ìgbà tẹ́yìn ti ṣe jollof rice sílẹ̀, ẹ má wòrè ní ẹ̀yẹn jẹ jollof rice, èmi àtọkọ mi máa jẹ àmàlà.
Ẹ̀sùn fún ara yín, ẹ jẹ́ kó jẹ́ yín nìkan lẹ fẹ́ jàmàlà, because èmi àtẹ̀gbọ́n mi la máa jẹ jollof rice yìí.
Desire, ó ṣáà máa ń like kó máa fa wàhálà, kó máa tanná wá wàhálà tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó ti gbà wípé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́, and I have every right to dictate whatever I want in this house, anything. In fact, mo lè tún pàṣẹ pé ìwọ fún ẹ̀gbọ́n ò gbọ́dọ̀ jẹ ráìsì pámàlà tí mo fẹ́ rò òun ni kò jẹ, but I won't do that.
Stop ẹ̀ náà. Peer group ni wá ṣe torí mò ń lo ìyá gbogbo àwọn oníná má dé. Mi àti apàdé ń gbòòrò máa lo ẹ fún ẹ̀ka yìí náà. Ó fọ́n ni. Wo bí o mọ̀ pé ó ti sọ gbogbo history ẹ̀ fún mi dẹ̀ fẹ́ fi bú ẹ. O mọ̀ pé ó sọ fún pé JAMB class ni gbogbo àwọn daddy ti kú, ibẹ̀ ló dúró, ibẹ̀ ló kà dé. Tó bá bẹ̀rẹ̀ qualification sí JAMB class, òun ni qualification lesson. So ẹ̀gbọ́n mi mọ nǹkan tó dáa, wọ́n mọ nǹkan tó ń pè ní dish. Ẹ̀ẹ̀kan lè gbomi kaná kẹ́lẹ́ ṣàmàlà, ó fọ́ ni. Mo sọ fún yín pé mo ti ṣe jollof rice, mo ti dín chicken, mo ti ṣe gbogbo ẹ̀. Ẹ wá ní pé ẹ̀yin àtọ̀ ọkọ yín ẹ fẹ́ ṣàmàlà. That's ẹ̀ ń discriminate, ẹ̀ ń try láti ẹ̀ ń fi oúnjẹ gan ṣe ọ̀tá, ẹ̀ ń ṣe ọ̀tá oúnjẹ. O kàn lè ru àmàlà kó kàn sáré ṣàmàlà parapara. Ó mọ mí ní menu ni jollof rice, salad, gbogbo ẹ̀ òun ni ẹ̀gbọ́n mi fẹ́ jẹ. Mo dẹ̀ ti sè é nìyẹn, mo dẹ̀ ń sọ fún ẹ, o dẹ̀ tí o fẹ́ máa try láti máa rude. Mi ìfẹ́ jẹ́ ká já ìyàwó mi, mi ìfẹ́ jẹ́ ká jẹ́ máa ní sùúrù, ẹ jẹ́ ká padà sí ẹ̀ta jọ ń lò fúnra wa o.
Má bínú, èmi ò mọ̀ yí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàwé, púpọ̀ nínú yín ẹ̀ kí ń ka ọgbọ́n orí mọ́.
Ipò ọpọlọ yín máa ń dọ́ta, pé ọpọlọ ẹ̀mí inú yín ó máa ń yòrò, especially irú ìwọ yìí gangan ni example of àwọn tó kàwé tí wọn ò ka ọpọlọ mọ́. Ó dàbẹ̀ ni pé ẹ̀kọ́ ọ̀rọ̀ lẹ́nu lọ. Oh, I see. Ah, ó ti yé mi. Gbogbo ẹ̀kọ́ tó ń pariwo yìí, ẹ̀kọ́ ọ̀rọ̀ lẹ́nu ìgbà tó bá ti kọ́ àwọn alálùbáríkà, àwọn amòye, àwọn tó lọ́pọlọ látàárọ̀ títí jàgọ́ tọ́pọlọ ẹ̀ ti dọ́ta. Because tó bá jẹ́ pé ẹ ní ọpọlọ ni, ẹ ní ṣe ráìsì tí ò lẹ́ran lórí. Ẹ gẹ́ẹ̀tì ni.
Mo díṣe ẹran lọ́tọ̀ ni.
Báwo ẹ díṣì kí ni?
Ẹran lọ́tọ̀ ni.
So ẹ fẹ́ kí ẹ̀gbọ́n yín kó máa ṣọ́ ráìsì lásán jẹ? Ah, ah, ibo náà ti ń ṣe irú ẹ̀? Wo Désiré, jọ torí Ọlọ́run. Mo ò ní time fún wàhálà ní ìrọ̀lẹ́. Oh yes, orin mo busy, mo fẹ́ dáná fún ọkọ mi, kò ní pẹ́ dé. So mi ìdẹ́mọ̀ nǹkan tó fẹ́ ṣe, tó bá máa kú ló máa kú, àmàlà ló máa jẹ lálẹ́, because this is my house. Anything tó bá dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ilé, èmi ni mo máa dictate ẹ̀. You don't get it?
Mo mọ̀ pa àṣà ni ẹ.
So ọ̀rọ̀ yóò fa wàhálà nu.
Ọlọ́run, àṣà ni ẹ, àṣà ni ẹ, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ bọ̀. Mo fún ẹ jẹ, mo fún ẹ jẹ, mo mọ̀ pa àṣà ni ẹ.
Wàá ti máa gbọ́.
Wo bí bó ṣe ń ṣe ẹ ló ń ṣe mí o, nǹkan kan náà ló jọ ń ṣe wá. Tó bá bí ẹ̀rẹ̀ kó má ro àmàlà ti ẹnìkan, kó dájẹ́ kó lọ sùn.
Ẹ
Sórí ibi tí mi ò ní control nílé yìí nìkan ní yàrá. Mo filẹ̀ fún ẹ torí pé ọmọ ìyá mi ni. So yàrá ni kò sí lọ́wọ́ ṣe champion. Wọ́n mú ẹ̀ kó gẹ̀rán lẹ̀ yìí ò kàn mí. Ṣùgbọ́n ṣá ní kitchen yìí, bọ̀dá mi ló máa jẹ jollof rice, èmi àti wọn lájọ máa jẹ. Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
jẹ́ kí n sọ fún ẹ, ṣó mọ̀ pé wèrè ní class, ó dẹ̀ ní category. Àwọn wèrè kan wà, wèrè aláriwo, àwọn kan wà, wèrè silent ni. Sórí wèrè tiẹ̀, wèrè aláriwo, wèrè silent tèmi. Èmi ò ní ìdá tí máa pariwo, kí máa kúrú, kí máa ga, kí máa fẹ̀ fún, kí máa ranjú, kí n tó ṣe whatever tí mo bá fẹ́ ṣe. Mo sọ fún ẹ pé mi láláṣẹ inú ilé. Ẹ̀gbọ́n ẹ̀ gọgọgọ tó jẹ́ ọkọ tèmi, èmi lèmi pàṣẹ lórí ẹ̀. Obìnrin ni mí.
Sáàpù ẹja wà ó ti ń trigger mi. Ó dẹ̀ ń ṣẹ̀rọ̀ dẹ̀ jẹ́ sọ̀rọ̀ lẹ́yẹ kankan lẹ́yẹ kankan lẹ́yẹ kankan, dẹ̀ ń fẹ́ give and take. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo sọ pé mo ti dáná tán. Tó bá fẹ́ mọ̀ pàmàlà ló fẹ́ jẹ, jẹ́ àmàlà ẹ kó lọ sùn re. Gbogbo nǹkan tó bá kù kó wùwà àtẹ̀gbọ́n mi. Ṣùgbọ́n oúnjẹ yìí ṣá, èmi àti ẹ̀gbọ́n mi lájọ máa jẹ. Kò dẹ̀ sí bàbá lẹ́ni tó máa ní kẹ́gbọ́n mi máa jẹ jollof rice. Ọlọ́run, Ọlọ́run, mo mì nẹ̀, mo mì nẹ̀, jàmàlà ẹ kó jẹ́ kẹ́gbọ́n mi jẹ jollof rice àtẹ̀mí.
Ṣo mean gbogbo nǹkan tó ń sọ? Ó ṣeré. Omi nẹ̀. Kò sí wàhálà. Jollof rice ẹlẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Wàhálà ọba ọlọ́ọ̀bá ń gbọ́, mo lè àṣọ ẹ pé jollof rice. Jollof rice orí burúkú yìí.
Ọlápẹ́jú mọ nǹkan tó ń ṣe o. Ọlápẹ́jú ẹ̀.
Jollof rice yìí kò ní bá ẹ̀ka rẹ. Ayé ẹ̀ máa bàjẹ́. Mo kó já wèrè sá. Mo rò kórí ẹ̀ burú sá. Ìwọ àtàwọn ta ni? Àbí kò fẹ́ jábẹ́? Kí ni ìmọ̀ lórí?
Ọlápẹ́jú, Ọlápẹ́jú, Ọlápẹ́jú.
Ó ṣe rẹ ni. Mo sọ fẹ́ mọ́ nínú ilé ọkọ mi lẹ́lẹ́ yìí.
Okay.
Ó lè ṣe mí ẹni ọ̀sẹ̀ ní sẹ́nìtì.
Okay.
Ẹ ọlọ́run gbà báyìí.
Okay.
Ní kí ni?
Iye. Iye.
Wọ́n láwọn ọ̀rọ̀ tọkọ mọ́ ẹ lára.
Ẹ gbẹ́lẹ̀. Yẹ. Àṣírí ni yóò kọ́. Olórí burúkú níyàwó mi. Yẹ. Ọ̀rẹ́ o. Ọ̀rẹ́ o. Ẹ̀hẹ́ òkè sílẹ̀. Wọ́n.
Ìyàwó mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ẹ má bínú, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni iṣẹ́ èṣù ni. Èmi náà jókòó mo rò ó. Mo mọ̀ pé obìnrin ni mí. Bó pẹ́ bóyá èmi náà á lọ sílé ọkọ mi. Ǹjẹ́ wá dáa kí àbúrò ọkọ mi wo orúwà tí mo wù sí nílé ni? Ǹjẹ́ ó dáa kó wù sí mi? Èyí ni mo ṣe wá rò pé ìwà burúkú gbáà ni mo wù sí yín. Yàtọ̀ sí pé ẹ jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ wa, ẹ jù mí lọ. Mo wá fi gbogbo manners mi mo gbé sẹ́gbẹ̀ẹ́, mo wá hùwà bí ọmọ tán ti ẹ̀ tọ́ rárá. Ẹ wo, ẹ̀rí ọkàn ti fẹ́ pa mí báyìí. Mo gbà pé mo wà very very stupid. Please find a place in your heart to forgive me. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Gbogbo nǹkan tó dáa tẹ́ ẹ mọ̀ pátá ni mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ finú dénú kẹ́ dáríjì mi. Ẹ rí mi gẹ́gẹ́ bí àbúrò yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Orí ò tún ní ṣọmọ lọ́wọ́ mi mọ́.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lọ́wọ́ mi mọ́. Mo wá ń promise yín pé ilé wa yóò máa di ilé aládùn. Gbogbo dream yín láti fẹ́ good home, máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Máa make sure pé I derive good home yẹn. Ẹ wo, àdúrà lẹ máa máa ṣe fún mi lọ́jọ́kọ́jọ́ because máa make sure pé ilé yín dùn, ó tòrò. Bẹ́ẹ̀ ṣe fẹ́ fẹ́ ọkọ yín 100% yẹn, máa make sure pé 100%, 101% ẹ̀yin nìkan lọkọ yín máa ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má bínú.
Ah, no, no, it's okay. Ah, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́.
Àǹtí Désiré, ẹ̀yin ni ó yẹ kí n bẹ̀ pé kẹ́ má bínú. Èmi náà ti overreact lẹ́ẹ̀kan yẹn. Ẹ ṣáà mọ̀ pé mi ò kí ń ṣe oníwàhálà.
Bẹ́ẹ̀ni.
I just didn't know what came over me. Mi tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò yẹ kí n react bí mo ṣe react yẹn. Kò sí bó ṣe lè mọ̀ kó rí. Ah, ìyá ọkọ lẹ jẹ́ sí mi.
Bẹ́ẹ̀ni.
Ah, kò dẹ̀ sí kékeré àná. Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, ó ti tán. Ẹ̀yin ní kẹ́ má bínú.
I'm really sorry.
No, it's fine. It's fine. Èṣù ni, èṣù ẹ̀. Èṣù ya wèrè gan. Kò síbi téṣù ò lè wọ̀.
Ṣé kíní yẹn ló pọ̀ tó yìí?
Ah, òun ni tọ̀dọ̀ yín gan fẹ̀. Tọ̀dọ̀ yín gan fẹ́ fẹ̀ ju tọ̀dọ̀ mi lọ, but ibi ìbàyí gangan lẹ ti ṣe mí léṣe. Ah, ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Ẹ má bínú tí bá ṣẹ̀.
No, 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 sí tó sáré.
Ah, Àjọlá péjọ ẹ lù mí pa.
Irọ́ ni.
Ọlọ́run.
Bó ti inú etí burú jù.
Ẹ tún wá fi eyín mu. Eyín yẹn ni mo ò fẹ́ yẹn. Ah.
Ṣe rí bí mo ṣe wà yìí, mi ò lè gbà kí ẹ̀gbọ́n yín kó fọwọ́ kàn mí láàárín ọ̀sẹ̀ kan.
Kí ló dé?
Ó ń dùn mí ni.
Ah, ẹ má jẹ́ kẹ́gbọ́n mi mọ̀ o. Mi mọ̀, ẹ má bínú, ẹ má bínú.
Ọ̀sán tẹ́ jù mí lẹ́ẹ̀kan ẹ̀.
Ẹ
Ah, mo ti ṣe rí bó ṣe ń bọ̀ báyìí, mo ti wò pé ojú mi ti relé. Bí a tètè àbíyá mi ti wú báyìí.
bọ̀ ti dérí àwo yẹn. Ah, ẹ gbìyànjú. Ẹ ṣe ń lọ báyìí lẹ́ lọ, mo yà ń sá fún yín. Ah, ẹ lé gan o.
Ẹ wo, ẹ ṣe àgbà pé ṣé èṣù ní yóò ní wáyé mọ́.
Ẹ ṣe èṣù ni lágbára Ọlọ́run, ẹ ṣe gan. Ẹ kí lẹ máa wá jẹ báyìí?
Ah, ẹ wò, ẹ jẹ́ àjẹ jollof rice.
Ẹ níbo àmàlà? In fact, lẹ́yìn tẹ lù mí tó wá ń wù mí jẹ.
Àǹtí Désiré, mi ò fẹ́ wàhálà yín.
Esma, àmàlà ìlú wo gangan ló ti ó wù mí jẹ bí.
Jollof rice yín yẹn, a máa jẹ́ láìlẹ́ran.
Ah.
So,
Gbé call ẹ̀ náà.
ìyàwó mi ni.
Ẹ pick a call, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní mo bá àti ẹ̀dí pé ó ti cut.
Kí ló dé tó fẹ́ gbé call ìyàwó ẹ̀?
Ó ti cut jàre, àmọ́ bá ti dé. Sórí gbogbo ilẹ̀ tó wà ní àṣeṣe wàwà àrèpò ìbàfò àti fẹ́ẹ̀ tà tán. So wọ́n wò pé níbo ló fihàn pé a tún lè invest lé lórí. Wọ́n á kọ́ lè máa wò, we need to be forward thinking.
That's it, that's it. Ẹ sọ̀rí nǹkan tí wọ́n sọ yìí, èmi náà ti ń rò tẹ́lẹ̀.
Really?
Yes, àwọn àti ìpàjọ màánú business ni. Èmi náà tún gbé gbogbo ilẹ̀ ta ní sí axis wa àti fẹ́ exhausted tán and kò ṣe dúró wò.
Ṣe dúró wò.
Yes, so èmi náà wá wò pé ah, kí la lè ṣe ta lè fi make more money ni mo kàn rò pé ká lọ invest sí Ìlọrin. Ìlọrin.
Ọba ti dé. Kí ni tó ń ṣe ẹ̀yìn ẹ̀ mo rò pé ó ti fi ẹ́ lẹ̀ ni.
Kí ni ẹ?
Ó ń le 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 ó le sí lára ẹ̀ ni. Báwo lè máa ní pé ká lọ sí Ìlọrin? Gbogbo Ìbàdàn expressway ṣáà ti ṣe tán bẹ̀ ni. Ìbàfò last stop sí mo expect kò sọ pé ká extend ká máa lọ. Ìbàdàn expressway is long and wọ anywhere. Ó kò sọ Ìlọrin. Are you joking?
Ẹ ní sọ̀rọ̀, ìwọ èmi ló sọ pé nǹkan ṣe.
Yeah, torí tí nǹkan ò bá ṣe é ni the space ṣì wà tá lè lọ.
Ìwọ gbọ́ngàn ni bá bí tó lò làákàyè dáadáa tó yẹ kó bí lọ́hùn pé ah, ọba ti dé o, kí lórí ní Ìlọrin tó fi ní ká lọ invest ní Ìlọrin? Ó dẹ̀ conclude àmì ìdẹ̀bẹ̀ sí sọ fún mi pé nǹkan ṣe mi. Now listen, listen, yeah, okay.
Okay, okay, fine. Mo ti bọ́. Now tell me, kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ ti gbé láǹkà ẹ̀ sílẹ̀?
Hey, so calm down, jẹ́ fún ẹ ní gbogbo analogy yẹn.
Okay, mo gbọ́.
You understand me now? Now, tó bá wo area Ìlọrin yẹn, wà á rí pé Greenland ni. Kò tí fi bẹ́ẹ̀ sí investors ní gbogbo bẹ́ẹ̀. You understand me? And ó láwọn interiors kan tá a máa wọ̀.
Tó jẹ́ pé a kò máa meet àwọn ọmọ onílẹ̀ yẹn. Tá a sọ fún pa afẹ́ ra bí 500 acres of land. I'm very sure with a very good negotiation, wọ́n máa ta fún wa níbi 50,000 to ₦100,000 per plot. Because bàtà wọn máa sọ ọmọ ẹ̀ sí 500 acres, that's a whole lot of money. Ṣọ́ mi yẹn sìn. Now, ìyẹn kọ́kọ́kọ́kọ́ ní sùn sí o. Let me now give you the gimmick of everything. Sórí, tábà ti wá rà, tó bá ti accept, tábà ti rà, a máa wá padà sékòó. Àwọn companies tó ti ralẹ̀ lọ wá lẹ́kọ̀ọ́ bí báyìí, jẹ́ kí wọ́n produce one or two things and all of that. We draw their attention to Ìlọrin or anywhere ní Kwara State tábà ti rí lẹ́ra. A máa draw attention wọn síbẹ̀ pé àwọn product wọn tó jẹ́ pé àwọn èèyàn wá látọ̀hún yẹn wọ́n máa rà lẹ́kọ̀ọ́. If they invest in Kwara State, instead táwọn máa fi wá bíbáyìí wọ́n máa ra nǹkan, people just be buying from them. Then àwọn ìlú, àwọn state tó wà closer to Kwara State, instead of them coming all the way to Lagos State, to just stop by in Kwara State and buy whatsoever they want to buy. Now, máa wo the king of my analogy. Ibi tá a ṣe nìyẹn wà gangan ni pé àwọn kọ́ la máa talẹ̀ wá fún. Yes, a máa draw attention wa ni. Yes, tó máa ti accept láti wá, a máa padà lọ bá àwọn ọmọ onílẹ̀ pé a fẹ́ ralẹ̀ sí o, àwọn èèyàn wá fẹ́ ralẹ̀. A máa convince wọn. Wọ́n máa wá ralẹ̀ sí around ibi tí àwa ra 500 acres sí. Ó ti yé.
Ó ti ń yé mi.
Now, tó bá ti kọ́ àwọn factories wọ̀nyẹn tán, tó ti ń produce àwọn products wọn, nobody needs to tell you pé traffic máa wà lérí abẹ́ yẹn. Àwọn èèyàn bẹ́ẹ̀ sì máa wá ra nǹkan. Then nígbà táwọn ìbá ti wá ra nǹkan tán, ẹ́ tán ti wá ń wá, kí ló fìpò máa ṣẹlẹ̀ sí àwọn ilẹ̀ táwa ti rà tá a ti tà?
Bẹ́ẹ̀ máa ti develop.
Inflation! Ilẹ̀ dára ní ₦50,000 to ₦100,000 by the time tí kí ni màá ti ṣe tẹ́ pé àwọn companies ti wà lágbègbè bẹ̀yẹn, táwọn èèyàn ti ń wá rajà, tó ti ń ṣe gbogbo ẹ̀, ọmọ ₦50,000 ilẹ̀ ó máa di 800, ₦1 million.
That means pé mi ni mi ò ronú nìyẹn.
Ó gbọ́n.
No, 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 má sọ pé mo sick, má sọ pé orí mi ò pé.
As a matter of fact, o sick, orí ò pé.
No, mi kọ́
Because you actually told me initially pé ìkan ṣe mí.
Okay, nǹkan ò ṣe.
Without you waiting
Okay, nǹkan ò ṣe.
Gbé call ìyàwó ẹ̀ náà. Gbé call ìyàwó.
Nǹkan tá à ń sọ yìí wà very important.
It doesn't matter. Your wife is also important.
I'll call her back. Nǹkan tá à ń sọ yìí wà important. Owó ni kókó.
Ba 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 de. Da da da. Yeah. Orí dúdú òpè fún fún.
Hi, baby.
Asa. Kí ló ṣe lójú?
Okay.
Kí ló ṣe ẹ́?
Ṣé anything ṣe mí ni?
Ẹ̀kọ́ yìí.
Ẹ ti dé.
Desire.
Sá.
Kí ló ṣe wọ́n náà lórí? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo bẹ ṣe wá ń ṣe reaction tó pọ̀ ju nǹkan tó ṣẹlẹ̀ lọ. Ẹ stop ẹ jọ. Mo ń kọ́ effect. Ẹ mọ àwọn effect tó máa ń ṣe nínú movie yẹn, tẹ́lómi máa jọ horror, ẹlòmíì wọ́n máa ní àkànṣe pé ọkọ ẹ ti lù pa, domestic violence, wọ́n fẹ́ try láti preach against ẹ. Òun ni mò ń ṣe, so mo wá fi ojú wọn ṣe practical. Ẹgbẹ́ kan ni mo mú, tẹ́ bá wò dáadáa.
Ojú ìyàwó tèmi ló fi ń ṣe practical.
Ṣé ojú tèmi nǹkan kò sí lójú mi wà ń bẹ̀?
Yeah, nǹkan tí àti Desire ṣe nìyẹn. Ìgbà tó sì wá bá mi tán ní pé àwọn ń kọ́ makeup àbí nǹkan pé àwọn fẹ́ fi ojú mi ṣe practical, mo ti ẹ̀ bẹ́ẹ̀ wọ́n fẹ́ ṣe very lovely makeup fún mi ni. Wọ́n bá ní àwọn fẹ́ kémi kí n jọ ọ̀rọ̀ kí n dàbí monster. Mo ní kí ló dé? Wọ́n ṣàmú gbogbo ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ilẹ̀ náà lẹ̀ náà lẹ̀ náà lẹ̀.
Kú iṣẹ́, ó ti ẹ̀jọ́ ọ̀rọ̀ náà ló tọ́.
Honestly, ẹgbẹ́ kan tiẹ̀ ní.
Balẹ̀ wá ń lé kúrò báyìí.
A máa nù ún sìn, a máa wẹ̀ ń sìn. Ṣé báyìí mú wipes wá? Ẹ filẹ̀, ẹ ṣe filẹ̀.
Ká ṣe fílẹ̀ àbí?
Ẹ ṣe filẹ̀, jẹ́ ká lò ó, mo sì máa ṣe fídíò.
Okay, no problem. Kí ló wà níbi pa mí?
Ok.
Àmàlà.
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 But baby, rice wà, tó bá fẹ́ jẹ rice, jollof rice náà wà.
Àǹtí Péjú, káṣà sọ pé ẹ fẹ́ ṣe kàfẹ́ gbọ́n mi. Ẹ àmàlà tẹrù tó fẹ́lẹ́ bí etí, ẹ fẹ́ jẹ́ ẹwẹ́ ẹgbọ́n mi, àmàlà yẹn máa jókòó sí yín níkùn báyìí.
Ẹ kò sí problem, ajá àmàlà bẹ́ẹ̀ so jọ̀bọ́ ló bá mi sẹ̀ tẹ́ gbé ń pa mí gan.
Nice.
Ọ̀bọ̀ tó bá fẹ́ jẹ rice.
Ẹ jẹ́ lọ set table. Ẹ stop ẹ, àmàlà yẹn báyẹn kẹ́gbọ́n mi miss ẹ.
Ebi ń pa mí, ẹjọ́ ẹjọ́.
All right, ẹ lọ ṣáwà.
Okay.
Thank you. Àyà mi ti ń já pé kí ni mo máa sọ. Thank you. Let's go.
Oh, calm down. Oh, ní sùúrù jọ̀ọ́. Ah, calm down. Ah.
Babe, kí ló ń ṣe tó fún mi body eating? Báwo ló ṣe ń ṣe báyìí náà? Bí mo ṣe ń fọwọ́ kàn ẹ́ ló ṣe ń dá omi padà. Ṣé bóun ló sọ wípé kí n wá sílé ẹ̀? Sórí, alákọ̀ tí mi fi láìkí máa kékeré máa lọ sílé obìnrin lélẹ́yìí o. Ó pè mí kí n gbóbìnrin lọ sí hòtẹ́ẹ̀lì. Ká lè ṣe nǹkan tá a fẹ́ ṣe. What is really wrong?
You see, the problem is, last time tèmi àti ẹ meet, mo ti fẹ́ sọ fún ẹ, but mo kàn feel pé bóyá you're under stress or something. But now again, the same thing. In fact, let me just tell you the truth. Nígbà tó wà ní kékeré, ṣé o lọ ṣe mistake gbẹ́kú mi? Like, o lọ ṣe mistake jẹ kú?
Wait, what are you trying to say? Eku.
Yes.
Báwo máa ṣe jẹ eku? What did you mean by that?
No, ó possible. Don't get me wrong. O lè lọ jẹ kúkú wá rò pé ẹran ló jẹ.
That's not possible.
Like, òun stink. Òun stink bíi pé eku wà nù ẹ̀, eku ń gbénu ẹ̀, so stinking.
Shut up! Ah! What an effrontery! Ṣé mi ló ń bá sọ̀rọ̀ pé èmi stink, pé mi ń rùn, èmi gbé ẹkú mi? Nonsense wo ló sọ lẹ́nu yìí náà? Can you imagine? Ah!
Wo, let me just tell you the truth. Tó bá lọ síta, tó lọ meet àwọn other girls, ó lè má sọ òótọ́ fún ẹ nítorí owó tó wà lọ́wọ́ ẹ. But let me just tell you the truth. Kó lọ take care ara ẹ, bóyá kó máa lo deodorant.
Shut your mouth up! Shut your mouth up before I lose my anger! Are you mad? Ṣé o ṣí eré ni? Mo dẹ̀ tún ṣe sọ fún, mo dẹ̀ tún ṣe sọkọ mi. What is wrong with you? Ah! Ká ní pé ìgboro ni kíní ìkaramọ́ ni, mo mọ̀ kọ́ tí màá ṣe fún ẹ. The way tí màá fi nù ẹ ṣá, èmi ni wọ́n sọ wípé mo ń rùn. Ẹbí ẹ̀kọ́, ẹbí ẹ̀kọ́ náà, wàá jẹ́ kí sọ kíní kan fún ẹ. Sọ̀rọ̀ pé fine, ó fine rárá, ó ugly gan. Ọdún ọba ń gbọ́. Sọ̀rọ̀ àwọn èèyàn tẹ́mi máa ń ṣe pẹ̀lú, àwọn èèyàn tẹ́mi máa ń dín pẹ̀lú, àwọn ọmọ tó fine tó ń ṣọ. Did you just look at yourself? You ugly bitch. It's not your fault. Ẹbí ẹ̀kọ́, kò sí wàhálà.
Take it easy.
Get out ọjọ́ kó ní burúkú lọ́jọ́.
Be calming down.
Fool!
Be calming down. Kó máa lo deodorant or something.
Fool! Ọlẹ́ mi ń rùn, èmi jẹ́ bàbá yóò wá jẹ kú.
Má lọ pa wọ́n níta. Ah ah, what kí la gbé kí la jù àbí? I don't even get it. Like, ah, but boy irun now. Ah, it's too much. Àbí ṣé rùn mi ni?
Ba, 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 de.
Reason mo ṣe wálé wọn láti abroad pé mo máa mú èèyàn tí ó wà ní charge Property Cafe gangan ni pé ṣé wọ́n ti gbá mi gan jìnnà lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí.
Wow.
Ṣe dára àwọn tó gbá mi yìí, àwọn tó jẹ́ pé wọ́n advertise lórí TV, lórí rédíò káàkiri náà ni àwọn náà gbà báyẹn.
Yeah.
Àwa tí a dẹ̀ dáwó sílẹ̀ kò yí sí rárá, kò yí sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
In fact, to be honest with you, Nigeria is far better than abroad láti live. I'm telling you nothing but the truth.
Wọ́n máa sọ bẹ́ẹ̀ náà, wọ́n máa sọ bẹ́ẹ̀.
I'm telling you nothing but the truth. Irú mi bó ṣe wà, iṣẹ́ mẹ́ta ni mo ṣe. Àárọ̀, màá clean ilẹ̀ níbì kan. Tó bá di ọ̀sán, màá wa taxi. Tó bá tún wá di ọwọ́ ìrọ̀lẹ́ pátápátá báyìí, mo tún máa lọ wẹ òkú. Ṣé ó máa wá da kíró àyẹn ká ṣiṣẹ́ tán, ká kówó jọ, kí owó yẹn máa wúlò fún wa, káwọn kan tún máa gbá wa? Ìdí náà mo sọ pé màá wá sí Nàìjíríà, èèyàn tí ó wà ní ìjáàjì Property Cafe gangan, a máa ríra ní one on one
Bẹ́ẹ̀ni.
kí tó lè dáwó kọ̀ọ̀kan sílẹ̀.
Mr. Dayo, inú mi dùn pé ẹ take bold step ẹ take yẹn. Ṣe rí àwa náà à ń ṣe oní báyìí báyìí, a ní ọ́fíìsì, ẹ lè walk in, a dẹ̀ máa dá yín lóhùn.
Àwọn tí wọ́n gbá mi lọ́jọ́ sí náà, wọ́n ṣòwò lórí TV ni, wọ́n ṣe advert lórí TV ni o.
Ọ̀kan tẹ̀ ń sọ oyè mi, ṣe rí ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ èèyàn náà ló ti wá bá wa tó yẹ pé same thing náà lọ sọ. Wọ́n máa ń dùn wá gan because àwọn èèyàn ti sọ́wọ́ nù jìnnà. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe jù náà ká máa sọ fún wọn pé ẹ kówó yín sí right place o, ẹ kówó yín sí right place o. Ṣe dẹ̀ rí àwa at Property Cafe, we are one of the best in town. Ṣe rí estate wa ó ń tà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. A ní Penn Estate phase 1 and phase 2, ìyẹn wà ní Àṣẹ̀ṣẹ̀. A dẹ̀ ní phase 3 náà, ìyẹn wà ní ọ̀nà Redeem.
Ní Lotto. Ṣe rí gbogbo àwọn kan tí mo dárúkọ yìí, ẹ pé mi ò dárúkọ island fún yín.
Of course.
Ẹ mo mọ̀ọ́mọ̀ máa dárúkọ ẹ̀ fún yín ni because ṣe rí àwọn ibi tí mo dárúkọ yìí, they are developing areas.
Okay.
Tẹ́ bá máa fi rí bí 2 years, just 2 years, gbogbo bíbá á ti develop kan. Nǹkan á wò pé kí ló dé ṣe ìṣògo owó ni kó táwọn ọ̀rẹ́ yín máa sọ nìyẹn. Ẹ̀dẹ̀ mọ̀ pé tẹ bá ti kó yín síbẹ̀ fúnra yín gan lẹ máa tún máa mú àwọn èèyàn wá kó wá balẹ̀ sí Penn Estate. Ṣé bí èèyàn ló mọ̀ ẹ̀yin náà wà, ẹ̀yin náà àmẹ́lòmíì wà, ṣe ti gbọ́. So tí ẹ bá busy, tẹ́ bá níbi tẹ́ ń lọ, mo lè mú yín lọ síbẹ̀ fúnra yín kẹ́ ṣe sightseeing, kẹ́ wo nǹkan tẹ́ fẹ́ kówó yín lé.
Kí ni nǹkan tí mò ń ṣe? Nǹkan tí mo torí ìwà látà abroad nìyẹn.
So kò sí problem, ẹ máa mú yín débẹ̀ nsìn. And before then you can always reach me. I'm not really reach me.
You mean on your direct line, right?
Yes.
Okay, I'll be at least to have a line.
Okay.
Okay.
Okay, 00 33 213 715.
080 33 213 715.
So direct line tọ̀dọ̀ mi nìyẹn, ẹ pè mí at any time, máa dá yín lọ. Ẹ ti gbọ́.
Ẹ ṣé gidi gan.
Kò sí wàhálà. You're in safe hands. I can swear to you, you're in safe hands.
Yeah, God bless you.
All right, Nice doing business with you.
God bless you. Thanks so much. And you too. Thank you very much.
Kí ló dà tó ká gbádùn, kájọ fi gbádùn ṣayé, ilé wa kún fáyọ̀, kájọ gbádùn ara wa. Àbàtà mátà.
Ẹ̀gbọ́n mi.
Yeah, àbúrò ẹ̀.
Mo ní mo ti promise ìyàwó yín.
Okay.
Mo ti jẹ́ kó yé wọn pé gbogbo ibi tẹ́ bá ń lọ báyìí, mo máa tẹ̀lé yín lọ. Ibi iṣẹ́ ni o, meeting ni, mo ṣáà máa tẹ̀lé yín because home yín gbọ́dọ̀ wà secured.
Wàhálà yìí pípọ̀ yìí pọ̀. Wàhálà yìí obìnrin ti pọ̀ jù. Kí ló wà bẹ̀rẹ̀ sí nǹkan kan náà?
Ṣé ẹ̀yin tí mo mọ̀ kì í ṣe pé ẹ̀yin náà ẹ máa dọ́gbọ́n sí lẹ́gbẹ̀ẹ́, ṣé ẹ̀ láìkó obìnrin?
Oh, no, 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 no. Ọmọ pé mi ò ṣe ní báyìí báyìí. Ọkùnrin tó wà straight for me, mi ò ń ṣe ṣìnà, mi ò ń ṣe ṣìnà at all. Ìyàwó mi trust me, ó mọ̀ pé mi ò ṣe one on one now, I don't do all mo ń ṣe àwọn nǹkan bẹ́yẹn.
Ẹ bọ́lẹ̀ ń bẹ́ bọ̀dá mi, ṣé mi lẹ tún mú ṣeré? Ẹ stop ẹ. Ẹ ṣe ṣìnà, ẹ ṣe ṣìnà. Ọjọ́ tá à ń take walk yẹn kì í ṣe pé ẹ̀rọ ọmọ kan.
Obìnrin lọ̀tá obìnrin o. Obìnrin lọ̀tá obìnrin. Ká máa jẹni lẹ́sẹ̀ ha obìnrin ni. Ká máa fẹ́ ní lójú, ká dẹ̀ máa bà tẹni jẹ́. Abẹ́ òrí. Obìnrin à kí ló dé náà? Obìnrin ẹ kí ló dé náà? Kí ló dé náà? Ẹ jẹ́ kó gùn omi. Kí ló dé náà? Tẹ̀fẹ́ ṣàyédògùn. Kí ló dé náà? Tẹ̀ ń gbégbé ẹ̀ṣẹ̀. Kí ló dé náà? Tẹ́ ò rántí àtúbọ̀ tán náà. Wo pàṣọ ń bẹ fún ọ bó bá rọra, agbára á máa gùn ni, ṣùgbọ́n má ṣì lò. Ìwọ náà rè nìkan mú èyí ò ṣe ló máa gbà dandan ni ó máa gbà dandan. Kí ló dé náà? Ẹ̀ ń jayé dògbò.
Desire, ṣé wọn náà rí ọmọ yẹn? Mo ti gbogbo kún fàyà kún ẹ ṣe kún. Ẹ Desire, ọmọ yẹn, ọmọ tí bá wo gan ẹlẹ́dàá máa bínú sí i. Wọ́n yẹ kó o tó yẹ kiri tó gbogbo wa ṣe sókè tó ṣe dáadáa báyìí. Àjọ gbogbo kan wo ni. Bọ̀ ó yẹ kí n wò. But then wọn náà mọ̀ pé ní estate àwà mi lè máa ṣe oògùn àwọn mẹ́rin ní estate, so yẹn ti lọ, ó ti lọ, mo ti write yẹn off.
Wọ́n máa ṣe níwájú estate, ẹ máa kó nu estate tó dẹ̀ máa secure tẹ́nibọ̀dì ò dẹ̀ ní mọ̀ ń pa ẹ̀. Ẹ ti gbàgbé pé gbogbo èmi àtàwọn ọ̀rẹ́ mi tajọ ṣe school yẹn, tí gbogbo àjọ lọ school gbà yẹn, gbogbo àṣìjọ wà, àwọn squad mi.
Ní pé gbogbo àwọn squad ẹ̀ nípa ó mọ̀ pé ìyàwó mi wà nílé. Ìyàwó mi wà nílé, mi lè máa ṣe àwọn ọkọ bẹ́ẹ̀ mo ti.
Ẹ ló jàre, ṣe ẹ trust èmi àbúrò yín ni? Máa dilé mú ó mú ìyàwó yín trust mi, kò sí bó ṣe fẹ́ mọ̀ láyé láyé. Ẹ̀yin ni kẹ́kọ̀ọ́ sọ fún mi. Orú bẹ́ẹ̀ ṣe ń wọ ọmọ yẹn lọ́jọ́ yẹn, ó ti fún mi láì dí aspect yẹn.
Kò tó ń ṣàlàyé sọ pé mo lè máa ṣe ìyàwó mi nímọ̀. Àwọn ọ̀rẹ́ tí mo mọ̀ gbà yẹn tẹ́jọ́ wáyé tí jọ wà.
Àṣìjọ wà o.
Ìgbé kò sí kan tó máa ṣẹlẹ̀ kí máa.
Ẹ kàn ra máa ní fóònù, ẹ ra máa ṣe fàájì ayé yín. Kò dẹ̀ sí.
Kí wàá máa ju 2% fún èmi. Ìbá dẹ̀ máa attack, máa score.
Lọ́wọ́ kan ọmọ ìyá mi nìyí náà, ṣé kẹ́ ṣiṣẹ́ kù ni? Ṣé kẹ́ ṣiṣẹ́ kù ni?
Ó ṣe àbúrò Mo tí ń wò mí náà ṣe láti jọjọ ẹ̀bọ̀ omi kọ́.
Ẹ̀kọ́ wọ́n bẹ́ẹ̀ fẹ́ sọ ẹ̀rù ń báyìí báyé le.
Ayé le.
Àbúrò yín ṣé mi máa wá táyìn.
Ẹ blood is thicker than water.
Ó ṣe ẹ̀gbọ́n mi.
Mo bọ̀ gbà síbẹ̀ gbà síbẹ̀. Ó ṣe gan, ó ṣe gan.
Ibi tí inú mi dùn dé ẹ bá ṣe ń lọgùn ẹ tọ́ba.
Pé ta ṣe lọ ta ṣe ń lọ yìí.
Ọ̀la ẹ tọ́ba. Ọgbọ́n.
Àbúrò wà lè fẹ́ ṣe pé ta ṣe ń lọ yìí.
Nísìnyí máa pe Ṣaléwá, Ṣaléwá always ready ni àwọn ọmọ má ṣe pò máa pè é sínsìn. Ẹ má tọ́ba ẹ̀yẹn ó dùn.
Ah, yeah. Blood is thicker than water, mo mọ àbúrò mi ọmọ yìí.
Ẹ ló Ṣaléwá.
Ọlá.
Fà.
Ó ṣe.
Ọ̀rẹ́ mi.
Babes, what's up?
I'm fine. Mo ti àwọn wò pé kí n gbé ẹ jáde.
Oh yeah?
Bọ̀ bó ṣe wà ẹ́, akọ́pa ẹ kú. A ti máa ń yọ ọbọ jù, very very selective human.
Yeah, stop, stop, stop. Yeah, mo ní ọmọ. Just take me out. Where are we going to?
Mo wò pé ká try something different, something new.
Like what?
Ẹmu. Ẹmu àti ẹran ọ̀gbẹ́. Babe, you need to try it out.
No, guess.
Oh, get bao.
Palm wine.
Yeah, palm wine.
And bush meat.
Àti fresh bushmeat. Yes.
God. Okay, nǹkan tó ní lójú tiẹ̀ nìyẹn. Ló tún ní mò ń yọ̀bọ.
Ah. So nǹkan tí mo sọ yẹn kò lórí kò nírú ló ń try láti sọ.
Auntie, oh your M1 whatever, I'm not interested.
Okay.
Take.
Ẹja odò ńkọ́?
Ah, tó bọ̀ ọ̀jẹ̀. Babes, mo yọ̀ǹda. Oh, this way is calling.
So, èmèrè dùn.
Babe, how far? I don't, ah, ṣé wọn náà fẹ́ gbé mi lọ jẹ ẹ̀kọ àti àkàrà ni?
Ibo ló ti rí kókó àtàkàrà? Ṣé wọ́n recommend ẹ̀ fún ẹ lọ́sibítù ni?
Ara ọ̀rẹ́ ẹ̀ ló náà fẹ́ gbé mi lọ. Ẹ ó náà fẹ́ gbé mi jáde. So gbà tí kóòtù ẹ wọlé, mo tó wá fi pé bí ẹ náà fẹ́ gbé mi lọ mu kókó àti àkàrà.
Wo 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 wo. Adùn yóò gbádùn o.
Àjọ wọn náà ni pé kò gbádùn.
Ẹ wo gist wa o, gist wa.
Eh, what's up now? How far?
Farabalẹ̀ sórí nǹkan tí mo fẹ́ sọ fún yín yìí, ó máa yọ owó gidi ni.
Oh, ṣebí ìwọ ni láàrin èmi àti ẹ̀ jẹ́ kí n sọ fún ẹ sìn. Mo ò fọwọ́ ẹ̀jẹ̀, ọwọ́ epo ni gbogbo wa fẹ́ lábàá ẹ̀. So tí ó bá ti sí positive, mo ò fẹ́ negative.
Gbẹnu sọ̀hún, trust me, owó gidi ló wà nídìí eléyìí o.
Oya shoot.
No, mo mean it for real.
Oh yeah now. Of course I'm game.
Eh, okay, no problem. Eh, tá bá ríra now. All right, take care.
Mo wálé. Damn it! Yes! Àwọn tó mọ yìí mi lélẹ̀. Àwọn kan náà fẹ́ gbé mi lọ mú ẹmu. Àwọn tó mọ yìí mi. Hey! I got you, baby. Hey! I got you. Yes, ọ̀rẹ́ mi tó mọ yìí mi. She said she's taking me to the beach. I'm gonna wear my beach dress. Ah! Mo láṣọ tuntun. Beach, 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 beach. I'm going. Can you imagine? Ṣé kò bẹ́tà ju ọ̀tọ̀ ní kí ló máa mú nǹkan àti?
Ẹ̀bọ̀ kí ló rọ̀ǹgì ń bẹ̀?
Oh, ja. Beach o'clock, baby.
But there's nothing wrong in trying it.
Ó máa ṣe bí ọmọdé ọ̀rọ̀ yìí méjèèjì ṣàkóṣe dá sí. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí báyìí, èèyàn kan péré náà ni mo need fẹ́ gbọ́n mi. Èèyàn kan tó bá dẹ̀ lọ́nà, at least ó ní àwọn nǹkan tó bá dé. Thanks for coming lásán is ₦1 million.
Wow.
So ẹ̀yin lè máa decide láàrin ara yín ẹni tẹ́ fẹ́ jẹ́ kó lọ. Then tí Ọlọ́run bá ṣe tẹ́nìyẹn bá lóyún tó bá bímọ, àkọ́kọ́ náà ìlú òyìnbó ló máa bímọ yẹn sí, Amẹ́ríkà.
Nǹkan kékeré, visa ready. Then àwọn nǹkan bíi ilé, ó máa tẹ̀yìn ẹ̀ yọ. Ilé, gift ilé, gift mọ́tò, bí kẹ́ni yẹn change phone ẹ̀, kó change wardrobe, àwọn kó mọ̀ nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọ̀rọ̀ lé.
Ẹ̀gbọ́n ẹ̀ lówó gan-an.
Nǹkan kékeré ni ọ̀rọ̀ owó lọ́dọ̀ tiwa. Ọlọ́run ṣe gan. So láàárín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ń sìn, ẹ̀yin lè máa wá mú ẹni tó ń lọ́kàn pé ẹ fẹ́ jẹ́ kó lọ represent, because ẹni tó bá lọ òun ló máa dìyàwó. Because ẹ̀gbọ́n mi bó ṣe wà yẹn, mi ò kàn máa sọ̀rọ̀ family wa ń ta ni problem yẹn pọ̀ gan, ó mú wọn lẹ́wù. Bẹ́ẹ̀ ni ìyàwó wọn kò lè sí nǹkan tó lè bímọ, kò lè bímọ. So ìyàwó là ń wà ṣá, ẹ decide ẹni tẹ́ fẹ́ jẹ́ kó lọ láàárín yín.
Ìyàwó tó máa bímọ.
Bẹ́ẹ̀ ni.
Why?
Babe, oh, really need láti máa beat around the bush. Àwọn méjì tó wà níbí báyìí, wọ́n ti mọ̀ pé èmi náà ni mo qualify fún nǹkan tó ń sọ yẹn.
Kí ni? Sorry, excuse me.
Excuse me, jẹ́ kí n sọ̀rọ̀ mi. Má pò mọ́ mi lẹ́nu.
Go ahead, please.
O ní láti ṣètò máa throw question yẹn sí house. O ti mọ̀ pé èmi náà lè mo máa lọ náà tẹ́lẹ̀. Àyàfi tó bá jẹ́ wípé ẹ̀gbọ́n ẹ̀ kò ní taste rárá.
Kí ló mean?
Mo dẹ̀ mọ̀ pé bó ṣe analyse ẹ̀gbọ́n ẹ̀ yẹn, mo mọ̀ pé èèyàn tó máa ní taste ni. What's funny?
No, you are funny. Seriously. But babes, ah ah.
Kí ni?
Desire, àrùn ojú ni kíní kò ń ṣàrùn mú náà.
Kí ló rí o?
Ó jẹ́ 2 inches mo fi jù lọ. Ṣé beauty ni? Ṣé complexion la fẹ́ wò? Ṣé boobs, ah, àbà, hips, ass, flat tummy ni? Ṣé complexion ni? What is wrong with you?
Má worry. Ẹ wo bí ọ̀rẹ́ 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 ọ̀rẹ́
Ah, ah, please, no! Allow her talk. Hello.
ibi flat tummy yẹn ó mú ẹ jáká fi yẹn lẹ̀.
Thank you.
Ẹ calm down now. Ah ah, gbogbo nǹkan tá à ń fa yìí kò tó nǹkan tá a máa máa fà bí ẹni gbàgbá ọtí náà. After all, ẹni tó ń sọ̀rọ̀ yìí, married man ni, of course.
Ẹ́
He's a married man, of course, so ẹ ní láti máa pariwo láàárín ara yín.
ṣé ọmọ bá mi dì ẹ́? Kí ló mean by married man?
Ah ah, bí ti báwo?
Ẹ ṣó o mọ nǹkan tó ń sọ ṣá? Ṣó rí bó ṣe wà yìí, jẹ́ kí n ṣe analysis yẹn fún ẹ. Ká ló fẹ́ ẹgbẹ́ bàbá mi, ìyẹn ni pé o fẹ́ married man. But set mi tẹ́ pé bóyá peer group àjù 2-3 years àfi jura wa lọ, married guy ló ń pè o. Ìyẹn kò dẹ̀ sí nǹkan tó wrong ń bẹ̀. So married guy lẹ̀gbọ́n mi.
This way is mad.
Married guy.
Okay, ó ti yé mi bẹ́ẹ̀ yẹn.
So who is going?
Yeah.
Mo fẹ́ kó dà pé mo ṣojú ṣáájú, but ká má parọ́, ká má jalè. Respect ẹ̀gbọ́n mi máa ń like. Ẹ̀yin yòókù náà ó lè jẹ́ téèyàn bá rí nǹkan.
Àwọn yòókù.
Bùnmi,
Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé mi náà ni o máa fẹ́ mú náà, àbí? Èmi ni mo qualify fún.
mo fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Òun ní kẹ́ran pẹ́ lẹ́nu, àmọ́ òun fọ ọ̀fun òfẹ́. Péjú, má bínú. Ẹ̀rí ẹ̀ta ni spec ẹ̀gbọ́n mi.
Ah, I'm a speck. Oh, look at it. Ṣíwájú ni.
Nǹkan ṣẹ̀yìn méjèèjì.
Be careful. Bone straight kọ́ lélẹ̀. Raw human hair. Raw. Like raw.
Kí ló wá ń feel like nísìnyí? Kí ni nǹkan tó ń feel like?
Wọ́n feel like a speck náà ni.
Ẹ kú òṣì.
Inú dẹ̀ ń bí mi fẹ́yìn méjèèjì ṣá.
Ìwọ náà má fi yọ̀ já. Bẹ̀ wọ́n lè poison ẹ̀ kílẹ̀ tó mọ́ o.
Baby, bọ̀dẹ́ ẹ lójú nínú. Wow, bí wọ́n dá, I'm going home with you. What's up?
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá gbé ẹ lọ bá wọn lé ni o.
Ilé ibi tí báwo?
Ilé
I can't go there.
má worry. Sórí gbogbo bá ṣe máa rìn, máa jẹ́ kó mọ̀. Ẹ̀gbọ́n mi like gbogbo àwọn risk ilé yẹn, ó máa ń dùn wọ́n, ló máa ń fún àwọn ní motivation.
Ìyàwó bọ̀dẹ́ kọ́.
Fìyẹn lẹ̀. Trust me now.
Desire, irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ tó dẹ̀ mọ̀ pé mo ní boyfriend tèmi? Ah, èmi ò like irú ọwọ́ yẹn. Mi mo mọ̀ pé mi ò kí ń like irú àwọn ìranù báyìí. Báwo ló ṣe máa bá mi sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀?
Ah. Ó dẹ̀ ní point o. Actually, mo tiẹ̀ ti gbàgbé pé o ní boyfriend. But ṣẹ́ni tí mo mọ̀ náà ni.
Àbí?
Ta ni?
Jídé náà ni ó mọ̀.
Ah, Jídé, ah, mo ti gbàgbé pé Uncle Jídé ni.
Ọmọ Jídé
Honestly, orí sọ́jàre. Ìwọ tó bá tiẹ̀ ti ní boyfriend, gbogbo nǹkan bẹ́ẹ̀ ó máa dàbí ìranà ni. Báwo wá ni ọ̀rọ̀ wọn? Ṣé wọ́n dẹ̀ ti padà rí doctor? Ṣé babaláwo lẹ padà lò àbí medical doctor?
ni. Kí ló ṣe wọ́n?
Kí ni tó máa ń ṣe wọ́n tó máa fi ń tutọ́ funfun jáde yẹn? Wárápá yẹn.
Báwo ló ṣe mọ̀ pé nǹkan ṣe Jídé? Báwo ló ṣe mọ̀ pé nǹkan ṣe bẹ́ẹ̀?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń lọ táwọn ò máa fi tá a bá gbójú. Báwo wá ni? Aló ò lọ́pọlọ, ó kàn pupa ni.
Honestly, ìwọ tó fine, wo bó ṣe ní nice shape, o kàn tí ẹ̀gbọ́n rárá. Mo ní kó wá ṣoríire, kó wá jẹun ayọ̀, kó dìyàwó ẹ̀gbọ́n mi, kó máa bọ̀ nílé ọlá. Òun bá mi sọ̀rọ̀ owó ní wárápá kan. Kí ni assurance pé wárápá yẹn gan wọn ti fi infect ẹ pẹ̀lú mo súnmọ́ ẹ̀? Ṣé tó ìṣá ìtì kàn mí lára?
Tó máa ń tó wá pààyàn lé wọn, ó lè mú mi.
Ẹ́ client ẹ ló máa béèrè lọ́wọ́ ẹ, àwọn patient ẹ, àwọn Mr. Jide, àwọn ní patient oníwárápá mi mọ̀ ń pa ẹ̀. Kí ni? Mo ní kó wá sílé ọlá, kó wá lóyún. Ṣoré ìyàwó ẹ̀gbọ́n mi tó ń wò yẹn, wọ́n ní problem, kò yẹ kí n máa sọ̀rọ̀ family wa ń tà, but mo fẹ́ fi convince ẹ ni. Wọ́n dìdí yọ womb wọn ni. Bó ṣe wà yẹn, àgbá kò sí nǹkan tó lè dánmọ́ nu wọn, kò sóyún, kò sí kùn tó lè, kò sí womb tí ọmọ lè dúró sí. Àwọn onímírèkù gan sọ pé kò sáyè. So ni mo fi wá wò pé nínú gbogbo àwọn ọ̀rẹ́ wa, ìwọ ló tutù jù, ọ̀rọ̀ ẹnu ẹ tutù. Tó bá wà nílé wa, it's a plus for you. Wàá fi help family ẹ̀, wọ́n náà mọ bí gbogbo ẹ̀ ṣe rí pẹ̀lú yín. But bó ṣe wá sọ fún mi nípa Jídé yẹn, jẹ́ ká gbàgbé, jẹ́ ká máa lọ.
Kò lè tẹ̀, èmi náà mọ̀, mo mọ̀ pé ó like mi gan. Bóyá màá ṣe bóyá ká jọ lọ sọ́dọ̀ bọ̀dá ẹ̀.
No, èmi ò lè gbéyàn lọ tó wá lọ máa sọ̀rọ̀ ṣe ọ̀rọ̀. Ṣó ti rò lọ́kàn pé ó fẹ́ ṣe?
Mo ti rò ó.
Rò dáadáa, ó máa better fún wọn náà. Ṣé o fẹ́ wọlé ọlá ni? Wo tí wà tẹ̀gbọ́n mi bá ti ríra, ó mọ bó ṣe máa ń ṣe bí ọmọ Ọlọ́run yẹn ni kò gbé format yẹn ni kò gbé wọlé, má rí lè rojọ́ jù. So tó bá ti ń ṣe fún ẹ, má jẹ́ kán lo kíní o protection. Ìwọ náà kàn ra kẹ́ra síbẹ̀, wá ti ṣe calculation, wàá mọ̀gbà tó máa di kíní. Ó kàn doyún kò dìyàwó ni. Adẹ́bẹ̀rẹ̀ maternity shoot àti baby shower, gbogbo àṣẹ pẹ̀lú wedding.
Ní kò sí wàhálà, ọjọ́ ọ̀la máa lọ rí wọn báyìí.
Ó ya wèrè gan. Ó mú mi ṣeré tẹ́lẹ̀ ni. Láàrin èmi àti òfẹ́ fún ní wárápá. Láàrin èmi àti ẹ̀ pé àpá.
Kájí náà má máa sọ bẹ́ẹ̀, o ti tó kọjá.
Obìnrin lọ́tà obìnrin o.
Àti Desire.
Ah ah.
Desire, báwo ni?
Àti Péjú, bọ̀dá mi.
Ẹ káàsán.
I guess so.
Your brother?
Yeah, that's my elder brother.
Hi, hello.
Ẹ̀gbọ́n mi, Àǹtí Péjú, ọkọ àfẹ́sọ́nà mi nìyẹn, Henry lorúkọ ẹ̀.
Yeah?
Ó ṣẹ̀ṣẹ̀ dé láti Europe ni. That's my elder brother.
Ìyàwó wọn tó dẹ̀ ń wò yìí, ìyàwó dáadáa lọ́dẹ ọkọ ni. She's a very fun to be loving, caring wife.
Thank you.
You know, right?
Yeah. Ẹ má bínú, ó ti pẹ́ gan lọ́hùn yẹn. Video call ni a máa ń sábà ṣe mọ́ àwọn online relationship yẹn.
Oh,
We just getting to see ourselves.
No problem, bọ́ ẹ má bínú o. Mo kàn fẹ́ béèrè nǹkan kan ni. Ẹ kí ló dé tẹ̀yìn jọ obìnrin báyìí?
Ah. She boy, ẹ yà sọ. Ó máa ń tijú gan. Òun ẹ̀ṣẹ̀ dé láti Europe.
No. Let me explain to them.
Okay.
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tá a kéré, while I was very young, mọ́mísí mi wọ́n ní salon, she èmi nìkan máa ń assist wọn. So I just love the way ladies just upping, make their hair, the makeup. Kò feel pé I just like this. I just like this gender. That's it. I'm a man. I'm a mature, complete man.
Yeah. Ah. Nǹkan tẹ̀ ń sọ yìí ju gbogbo nǹkan tẹ̀yìn ń ròyìn lọ. Ah, Ọlọ́run tún kẹ́ gan-an.
Oh, okay. So nǹkan tó máa ń ṣe ní Amẹ́ríkà náà nìyẹn.
No, Europe mo wà ní Paris. Yeah.
Oh, okay.
oh, ẹ wo Uncle Eric, ẹ má tiẹ̀ ṣe wàhálà jù. I am so so happy to meet you. Ah, inú mi dùn gidi gan ni ọ́. Àìmọye ọkùnrin tó máa ń jọ obìnrin. Èmi nígbà tí mo wà ní school, mo tiẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tó jẹ́ wípé ọkùnrin ni. Àmọ́ kẹ́ tó lè mọ̀ pọ́kùnrin ni, ẹ máa wò fínífíní dáadáa. Ah, àìmọye. Ah.
So nǹkan tí mo ṣe jẹ́ kó wá rí yín, ṣe mọ̀ bó ṣe wà round yìí, mi ìfẹ́ jẹ́ ká kàn lọ máa náwó sótẹ́ẹ̀l.
Yeah.
After 3 days ní sí ó máa padà ni mo ṣe wò pé ká jọ wà ní bíbá, ká má tún lọ máa náwó hotel. Mi ìwà mọ̀ bóyá ẹ máa gbà ọ́, Àǹtí Ọlápéjú especially.
Ó bá tí sọ fún mi lórí fóònù or something, màá ti báyàwó mi sọ.
Ilé tó kọ̀ lọ.
No, baby, it's okay. Oh, it's okay now. Ah, ah, àǹtí Désiré, wọ́n mọ̀kọ́ wá sílé. Wọ́n ṣe máa pè wá lórí fóònù pé ọkọ àwọn máa wà pẹ̀lú wa. No, ẹ wo, in fact, tán bá fẹ́ lo 3 weeks. In fact, wọ́n bá sọ pé àwọn fẹ́ máa gbé bíbá yìí, àyà mi gbé.
Mi kò fẹ́ wà forward nínú ọgbọ́n, wọ́n máa sọ pé obìnrin ló nílé.
Oh, no, it's okay. I'm happy.
Ó ṣe ìyàwó mi.
Let me get you something to eat, right?
Okay.
No problem. Make yourself comfortable. I love you.
Love you too, baby.
You stay at Paris, right?
Yeah, Paris.
Oh, okay. So what do you do?
Yes, Paris, I go to US to make hair for people. Like I told you, my mom, she used to be, she owned a salon, and that's why I'm like this. I just love making hair. I know, you know. I can even do makeup. I can, you know.
Àǹtí Péjú, ẹ wo, ẹ̀yin ni mo wá rí o. Mo fẹ́ jẹ́ kí ẹ kàn wò ó lọ́kàn ara yín, kẹ́ fún mi ní ààyè, kẹ́ fún mi ní bíi 2 or 3 hours tẹ́ mọ̀ pé ẹ lè gbójú, ẹ lè má lọ disturb ọkàn yín. Mo fẹ́ kẹ́ bá wọn sọ̀rọ̀, kí wọ́n dọ́gbọ́n mọ bó ṣe máa bá mi wá ọ̀rọ̀ lẹ́nu Henry, ìyẹn fiancé mi. Mo fẹ́ jẹ́ kó mọ inú ẹ̀, ṣó fẹ́ fẹ́ mi ni àbó kò fẹ́ ṣe chop and go? Ṣe rí láàrin èmi àti yín, first time tèmi àti ẹ̀ máa ríra ni, and èmi àti ẹ̀ ti sọ̀rọ̀ gan lórí phone, ó lóun fẹ́ fẹ́ mi ni. Mo dẹ̀ ti rí kinní ẹ̀ ṣe mọ̀, ẹ mọ̀ páwọn obìnrin gbà mí, à ń lè resist gbogbo nǹkan tó máa di pé mi àti àwa sùn lálẹ́, àwa ló yá, màá wá lọ gbà. At the end of the day, kò ní mean well fún mi. So mo fẹ́ jẹ́ kẹ́ bá mi bẹ́gbọ́n mi sọ̀rọ̀, kán bá mi bá sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin, heart to heart, kán wọ́ dára wọn, kán fi mọnú ẹ̀ bóyá ó fẹ́ fẹ́ mi ni o àbó kán fẹ́ ṣe chop and clean out.
But àǹtí Desire, ṣé ẹ fi pé èmi tí mo jẹ́ obìnrin ni mo lè bá wọn sọ ọ̀rọ̀ báyẹn? Ṣé mo rí pé àwọn ọkùnrin ìgbà míì wọn kì í mọ̀rọ̀ sọ dáadáa, bó èmi tí mo jẹ́ obìnrin tí mo tún wá wà nílé ọkọ, tí mo dẹ̀ tó dẹ̀ jẹ́ pé àdúrà mi lójoojúmọ́ ni pé kọ́lọ̀ má mi pèsè ọkọ rere fún yín. Mo mọ àwọn nǹkan tí màá sọ, mo mọ àwọn ọ̀rọ̀ tí màá bá sọ tó máa wọnú ọpọlọ ẹ̀ dáadáa.
Àǹtí Péjú, ẹ̀yin má bá sọ̀rọ̀ rárá. Ọkọ mi máa ń tijú bẹ́ẹ̀ ṣe rí yẹn. In fact, kò lè wojú yín, but mo rí kódà pé ó fẹ́ free pẹ̀lú ẹ̀gbọ́n mi tó rán jọjọ́kùnrin sọ́kùnrin. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀gbọ́n mi ló máa bá sọ̀rọ̀.
Ẹ tó bá ti jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, máa lọ bọ́kọ mi sọ̀rọ̀ sí.
Rárá, ẹ má bá. Àǹtí Péjú, ẹ gẹ́ ẹ̀ tẹ̀ ṣá. Kì í ṣe nǹkan tí ẹ̀gbọ́n máa lọ sọ pé ọkọ mi ò lọ bá ọkọ àbúrò ẹ̀ sọ̀rọ̀ rárá o. Nǹkan tẹ́yìn nǹkan máa kàn fi wọ́n lẹ̀ bíi 3 hours, tẹ́ bá mọ̀ pé ẹ nílò 3 hours or 4 hours, kẹ́kàn bí pé gbàgbé pé ẹ̀gbọ́n mi ò tẹ̀ sílé.
Ẹ kò sí wàhálà, tó bá ti jẹ́ nǹkan tí ẹ fẹ́ nìyẹn, ah, no problem, màá lọ bá a sọ. Òkú ní nǹkan tó ń ṣe inú ilé látàárọ̀ náà, kò lọ bí iṣẹ́ lẹ́nu, so màá lọ bá sọ́ọ̀sì pé òkè kó wá lọ bá ọkọ àfẹ́sọ́nà yín sọ̀rọ̀ pé 3 to 4 hours, no problem.
Kí lẹ́yìn máa ṣe?
Èmi máa wà nínú bedroom, màá wo fíìmù. Ẹ mọ̀ pé mo like fíìmù.
Ẹ ṣọ́ ọ̀pẹ́ ẹ̀ ní disturb wọn 3 to 4 hours. Ṣé mọ nǹkan, mo fẹ́ kó ti gbàgbéra, kó ti rí ẹ̀gbọ́n mi bí ọ̀rẹ́ ẹ̀ dáwọ́, ẹ̀gbọ́n mi máa mọ inú ẹ̀.
Ẹ jọ, kí ni mo fẹ́ ní ìdí ẹ̀ fún láàrin 3 to 4 hours? Ṣé ó ní iṣẹ́ tó ń ṣe fún mi?
Kò sí wàhálà, ẹ ṣé gan.
Ẹ wo ìwé làwọn àbáyé.
Mo dẹ̀ mọ̀ pé tí bá máa ṣe wedding náà lágbára Ọlọ́run, ẹ̀yin lè máa lọ mú aṣọ. Ẹ kàn imagine. Ẹ ṣé gan, thank you.
I can't wait. Mo dáṣọ tèmi mú ni.
Mo ti ń yọ yẹn.
Mo dáṣọ mi mú ni.
Ó gbà. Ẹ ṣé gan, wà lọ bá mi sọ fẹ́ gbọ́.
Ó yẹ jẹ́ ká tètè lọ, ẹ jẹ́ tètè lọ, tètè lọ sọ.
Ẹ ṣé gan.
Mr. Henry.
Sir.
Mr. Henry.
Uncle.
Kí ló dé? Àbúrò mi náà wú àwọn ìwà kan tí ò dáa. Kí ló dé? Mo ti wá wá sí láti wá bá ẹ wí.
Ṣé lóòótọ́?
Yes, máa bá ẹ wí jù.
Ah, akọ́gbà ni mí.
Lóòótọ́.
Èmi gan wọ ẹni tó máa kọ́ mi.
Nípa ọmọkọ́mọ ni.
Uncle, ẹ kọ́ mi.
Ó ń ṣọmọ rẹ.
Ẹ bá mi rí ọmọkọ́mọ nìyẹn.
Ọmọkọ́mọ ni ẹ. Ah, Mary. Ó lè já sí púpọ̀.
Babe, sáfà. Báwo ni? Kí ló ṣẹlẹ̀ tó kẹ́ra lẹ̀ báyìí?
Ah, mo ò ní tẹ́ra lẹ̀. Nígbà tí àwọn ọmọ Fáráò tán lé àwọn ọmọ Ísírẹ́lì dé etí òkun pupa. Tí Mósè wá yọ ọ̀pá àṣẹ ẹ̀gbọ́n ẹ̀, ó wá nà pé ó yá, ìwọ òkun pupa yóò pín sí méjì. Ni àwọn ọmọ Ísírẹ́lì bá ya wàárín odò èmi báyìí. Nígbà tí wọ́n ya wọnú ẹ̀ lásán, olórí burúkú ni bọ́dá ẹ̀.
Àṣọ ya wèrè ni mo pẹ́ gbọ́n mi ló ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ah, oh babe, má bínú. Jẹ́rìí ẹ̀gbọ́n ẹ̀ fín, e dey press something. E knack my apakoso tey.
Orí ẹ̀ ò pé ẹ, ṣé ìwọ náà gbádùn ẹ̀? Jọ ṣe fi kinní lẹ̀ jàre, kí ló ń fi yàn mí? Ṣé ò gbádùn ẹ̀? Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀. Anyway, kí ló máa jẹ?
Ah, mo máa ìdí nǹkan tó wà solid. Bóyá kí n jàmàlà àti ewédú pẹ̀lú gbẹ̀gìrì.
Àmàlà, mo fẹ́ jó fún ni. Ṣé o ṣẹ̀ṣẹ̀ bímọ ni?
Tí n bá rí gbígbóná mo lè jókòó.
Wo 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 ló mọ jàre.
Ah!
Mo ń bọ̀.
Ọmọ, that guy dey press something. All my nipple like this dey pepper me. Jesus. Hey!
Blessing, èmi Jídé mà ní. Èmi Jídé ló ń sọ fún wọn pé kí n yẹra fún ẹ fúngbà díẹ̀. Èmi tó jẹ́ pé tó o bá rí o lè sùn, tó o bá rí o lè jẹun. Blessing, what happened?
Wo sórí nǹkan tó wà ń bẹ̀ kò wọ́n ni mo ti sọ fún yín. Mi ní lè fẹ́ ẹ mọ́. Mi rò bí a máa lè continue pẹ̀lú relationship mi ní lè fẹ́ ẹ mọ́.
Ṣé mo ṣe ẹ ni? Blessing, listen, má bínú o, kò ń ṣe pé mo ń ṣèrègùn o, but mo kàn fẹ́ kó yẹ pé mi ò fi kankan jẹ ẹ́ níyà. Every month máa ń fún ẹ ní allowance, mo ń san utility bills ẹ. Kò sí nǹkan náà tó béèrè lọ́wọ́ mi, Blessing, tí mi ṣe fún ẹ. Tó bá jẹ́ pé mo ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan tẹ́lẹ̀, babe, sọ fún mi, I will apologize. Mi ì dẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Jọ́ torí Ọlọ́run, nǹkan tí bá ṣe gangan ni kò sọ.
Ṣòro, má jẹ́ kí n parọ́ fún ẹ rárá, jẹ́ n sọ òótọ́ tó wà ń bẹ̀ kankan fún ẹ. Ṣòro lánàá, mo kàn kọjá náà ni àdúgbò wa bẹ́ẹ̀ náà. Mo kàn rá àfààní ni, ó ní kí n dúró. Ó ní nǹkan tó ń rí sí mi tó ń fẹ́ bá mi sọ. Ó ní ṣé mo mọ̀ pé stage tí mo wà yìí kọ́ ló yẹ kí n wà rárá.
Okay.
Mo yẹ kí n ti ju ibi tí mo wà yìí lọ. Wọ́n á pa kí lèmi ṣe, kí ni mo ṣe fọ́lọ́run tẹ́mi fi wá wà lójú kan. Ó kàn bí mi ni. Ó ní ṣé mo ní relationship.
Kí wá ni wọ́n sọ?
Mo sọ fún wọn pé mo ní relationship, pé mo ní boyfriend.
Great, great.
Àfa kan sọ fún mi pé tí bá fẹ́ káyé mi dá, tí mo fẹ́ kúrò ní stage tí mo wà yìí, mo need láti jáwọ́ kúrò nínú gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkùnrin.
Okay. For now.
Bẹ́ẹ̀ ni.
You see, ìyẹn ló máa sórí tó bá ti dọ̀rọ̀ bóyá èèyàn fẹ́ mọ́ àbí èèyàn fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run bẹ́yẹn. Àwọn òjíṣẹ́ Ọlọ́run máa ń sọ fún yàn pé kéèyàn yẹra fọkùnrin, ọkùnrin náà wá ní kó yẹra fóbìnrin. Ó lè jẹ́ bóyá 7 days náà fi fẹ́ kó gbàwẹ̀. So ó normal kan ní kó yẹra fún mi. That's normal.
Òótọ́ ni, òótọ́, bẹ́ẹ̀ ni, òótọ́ ni wọ́n sọ. Bó ṣe wá ní kí n ṣe tèmi, mo ní fún bíi like 10 years kí n má sùn mọ́kùnrin, kí n má ní nǹkan kan ṣe pẹ̀lú ọkùnrin kankan.
Okay. Ẹ́ Àbí kò fẹ́ da fáfá ni? Wait, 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 wait. Kí láfa ni mo ṣe fáwọn? Ṣé mo gbà wọn lọ́yàwó ni? Ṣé mo gbà wọn yàwó ni? Kí ló ní mo ṣe fáwọn? Baby, baby, listen.
Jọ́ kó get the fuck ó ń warapa. Ṣé lè ní mo fẹ́ jókòó tì ní? Ṣé nǹkan tí mo fẹ́ máa ṣe leléyìí ni?
Jọ máa tí lọ, jọ máa tí lọ. Ó pè mí lóní wàràpá.
Wọ́n jọ kó tó di pé ó máa gba ìfọ́sì kó kíní ràn mí, èmi lọ nìyẹn, ṣé ò ní warapa ni?
Ṣé ó ṣẹ̀ṣẹ̀ rí mi lóní wàràpá ni? Obìnrin,
Mm, ba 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 de.
obìnrin, èmi tí wàá dòní wàràpá.
Mm, da da da. Yeah.
Ìwọ lọ, ìwọ lọ.
Orí dúdú ó pè funfun.
My dear, nǹkan tí mo mọ̀ ni pé àṣírí wọn máa tú.
Toró
Kò sí bó ṣe fẹ́ ṣe. Ibi báyìí náà la máa wà tán tí máa wá kẹjọ bá wa. Ìwọ náà wò, ṣé ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ìyàwó tó fẹ́ sílé, jọ ṣé yẹn dìdìrìn? Dá mi lóhùn, ṣó dìdìrìn? Ṣojú ẹ̀ fọ́? Kò ní rí ọyàn láyè pé obìnrin náà gbé wá bá wọn nílé. Ibi báyìí la máa wà tán tí máa kẹjọ wá fún wa.
Ṣe tẹ̀ rí gbogbo nonsense táwọn méjì ti ń ṣe yẹn, bó ṣe package ẹ̀ tó ṣe tó mọ̀, ó irritate me from the inside. Mi ò lè stand àwọn méjèèjì. Anyway, gbogbo nǹkan tó ṣe tó sí, ó ṣe ń padà bọ̀ wá ṣe tó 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 níwájú irú àwa yìí.
Ah ah, ìyẹn certain. Aside that, jẹ́ kí n sọ fún ẹ. Ṣé orí bẹ́ẹ̀ mi ṣe wà yìí o? Ní tèmi tèmi o, èmi Ọlápéjú. Gbà bẹ́ẹ̀ mo ṣe máa pàpà fọ́ bọ̀bọ̀ yẹn.
Eh?
Yeah! Èmi àti bọ̀bọ̀ yẹn a ṣì máa fọ́ra wa gbàgbé. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yẹn drama ni? Èmi àti ẹ̀ ṣì máa fọ́ra wa, máa wòran.
So ọjọ́ tó mú deal wá, ó jókòó síbí bàbí ẹni pé o mọ̀ nǹkan tá à ń sọ, so òun pretend ni.
Ah ah! Àgbà tó lómi nínú kì í pariwo.
Ah!
Èmi mọ nǹkan tó wà nínú mi, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ṣó yí ẹ bọ̀bọ̀ yẹn àjọ ah mi ò lè kárí ẹ̀.
Hey. Imú mà níkà o.
Mi ò lè kárí ẹ̀, a máa fọ́ra wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Eh? Anyway, nǹkan tèmi fẹ́ kó mọ̀ ni wípé gbogbo aláǹgbá ló danú délẹ̀, kò wá sí bàbá ńlá kó bàbá anybody tó lè mọ̀ etí nù ọ̀run.
Ẹ kí ni ìtumọ̀ àfiwé ẹlẹ́lọ́ọ̀ tó ń sọ sí?
I come in peace.
Madam ẹ wà, àǹtí aláǹgbà. Kí ló ṣe aláǹgbà tó danú délẹ̀, madam? Ó jẹ́ sọ tinú ẹ.
Tó bá ní Google.
Èmi ṣàmọ̀ pé mo máa fọ́ bọ̀bọ̀ yẹn, kò sí nǹkan tí anybody lè ṣe sí i. Ẹja wa ni.
Orí dúdú ó pè funfun. Toró fẹ́ hùwà ìkànnù rẹ̀. Òrá yìnrìn ó pè lóyìnbó. Toró fẹ́ hùwà. Ò ń ṣe mí ò ń gbà mí o.
Kí ni time?
Kí la ó ti gbèsè.
Past 9. Mo mọ̀ pé time ti lọ báyìí o.
Ah,
Ah, irú ohun mo wá sùn yìí. Past 9, past 9.
time máa lọ náà. Mi ò ṣáà lè lo oògùn oorun kó tètè jí.
Ògùn oorun. Kí ló mì jẹ? Ṣó fogún sínú oúnjẹ ni àbò fi sọ́tí fún mi?
Irú question wo nìyẹn? Ṣé bí mo ṣe wà yìí ẹ̀sìn, ìwọ náà wò mí dáadáa. Ṣé mi ò tó oògùn oorun lójú ẹ̀ ni?
Ah, okay, mo pokó padà tóbi ojú ògùn oorun lọ. Kódà spa pẹ̀ tí ń gbẹ́lẹ́gbẹ̀ẹ́ ni.
Tó tún wá fẹ́ gbọ́. Tó bá jẹ́ pé o lọ jí ní irú bí 6 a.m. or thereabout, mo máa wà offended.
Wow.
In fact, mo máa wà embarrassed.
Really?
'Cause màá feel pé ṣé mi ò ṣe duty mi ni àbí ṣé ò kó mi jẹ tó ni?
Ah, Yétúndé, o ṣe dìtì ẹ̀ jẹ́ sọ fún mi.
Right.
Sórí, ògùn oorun tọ̀dọ̀ ẹ ó ju ti túpà àpẹtẹ lọ. I swear to you.
You can say that again.
Ah, wọ́n á sọ fún ẹ. Tó bá jọ́gùn òun ni mo lò tí mo fi jí 9, kò tí yẹ kí n jí. Mo dà pé mi ò bánú mi sọ dáadáa. Táyì tí mo jí ẹ̀ ti early jù ṣùwárí. Sórí ògùn oorun tí mo lò lánàá tí mo fi jí 9, mo fẹ́ tún lò. Ó yẹ kí n sùn again. Time tí mo jí yóò wá òkè. Wàláì mi ò jí re. Ah, ìjí burúkú ni mo jí. Ṣé n sọ fún ẹ, sórí ògùn oorun tí mo lò yẹn, tí mo lò lánàá kí n tó sùn yẹn, mo fẹ́ tún lò láàárọ̀ yìí.
Stop it. Yeah.
Kí wá sùn padà kí ṣe wá jí re.
Oh, baby. Ṣé mo kàn?
Kí ni ẹ?
Before that, baby, jẹ́ kí n ṣe breakfast fún ẹ. Kó lè tún ní strength láti fún mi ní round four láàárọ̀ yìí, right? Kí ló máa like?
Okay.
Cornflakes, Golden Morn, tea, just name it. Kí ló fẹ́?
Okay, kọ́kọ́ lè kàn fún mi golden mọ̀ díẹ̀, just small, just small.
Golden Morn.
Kékeré, kékeré.
Okay, ṣo máa ń like ẹ̀ ní tútù àbí gbígbóná? Which one?
Jẹ́ kó warm kó dúró láàárín méjì.
Okay. I'm coming.
Ọmọ kan wá, okay, one more thing.
Yeah.
Ọmọ pé sex that you're nísìn is unprotected. So please, má gbàgbé láti lo morning after pills. It's very important.
Àbúrò ẹ̀ tó introduce wa.
Yeah. Uh-huh.
But, ṣo feel pé ó máa ṣèkà fún ẹ ni? Uh-uh.
Ó yẹ kó trust bó bá ti trust me, yẹ kó trust àbúrò.
Oh, okay, fine.
And we're both adults, right?
Yeah. Ṣé tiẹ̀ rí àti wà tàbúrò mo trust ẹ̀ méjì.
I know what to do.
Àbúrò mi kan ṣáà lè ní kí n lọ wọ nǹkan tí yóò dá.
As in, okay, baby, I'll be right back.
So it's fine. Yeah. Okay.
Okay?
Má pẹ́.
Okay, I'm coming.
Yéè, bọ́ wọn ṣe pọ́n. Yéè! Yéè! Kí ló ṣe mí tí mo lọ jí? Kò tí yẹ kí n jí. Kò tí yẹ kí n jí. Jọ̀ọ́ tètè o. Àwa fún mi lógún oorun jọ.
Ah, àǹtí mi, sis, kí ló ṣẹlẹ̀? Alpha. Ah, kí ni ẹ?
Ariwo, ariwo yìí níbo ló ti ń wà?
Ẹ má bínú, ẹ má bínú. Èmi ni o, èmi ni mo fà o.
Bí ti báwo?
Mo wọ Pornhub ni.
Ẹ ṣe kíni? Ẹ wo pọ́n. Kí ló dé, kí ló sọ yín sí gbogbo yẹn?
Ah, ṣé kí n kú ni? Ṣe bẹ́yìn lẹ́gbọ́n mi tó yẹ pé ẹ máa máa yí mọ́ra yín. Àtìgbà tẹ́rì ti ṣe nǹkan tó ṣe yẹn, instead tí ṣe máa lọ máa ṣèranù ni mo ṣe wò ó pé ah, kí n wọlé agbára kára mi lè fẹ̀lẹ̀.
Ẹ bọ̀, notwithstanding, kò wá yẹ kẹ́ máa ṣerú nǹkan báyẹn nù lé. Tẹ́ bá tiẹ̀ máa ṣe, ẹ bá tiẹ̀ mú volume ẹ̀ wálẹ̀. Ṣé big screen lẹ́ ń lò láti fi wo ni?
Torí yẹn ló máa ń ṣò gbogbo nǹkan tó yẹ kí n rí, ó máa ń zoom ẹ̀ sókè dáadáa ni. Ẹ má bínú, ẹ má bínú.
Ariwo ìwà pọ̀.
Máa mọ bí mo ṣe máa lò àbí kí n tiẹ̀ pa.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ low volume ẹ̀, ariwo yẹn ti pọ̀ jù.
Mi mọ̀ pé ń gbọ́.
Àmọ́ ń pọ̀, mo wà nù kitchen, mo ṣáà ń gbọ́ ààyè, mo ní kí ló ṣẹlẹ̀ nínú ilé náà?
Díẹ̀ dẹ̀ ló kù o.
Kò tán.
Kí n wá ní.
Àti dé ti rí, ẹ ti kọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ibo mo ti rí yín ná?
Díẹ̀ ló kù.
Èyí tó bá rójú yín bó ṣe tutù yìí kò ní mọ nǹkan tẹ̀ ń dá lára.
Ah, ṣé kí n kú ni? Ah, ẹ wo.
Ẹ bọ̀, ó ní ọgbọ́n mi tí ó yẹ kẹ́ lè dá sí náà. Don't you have somebody else?
I don't, that's the truth, I don't, but ẹ má bínú.
Ariwo ìwà pọ̀ náà ni.
Máa lọ reduce ẹ̀ nsìn.
Ẹ bọ̀, ẹ wo, àǹtí Désiré, ẹ wo, bóyá kẹ́ ẹ padà sínú room mi kẹ́yìn lọ máa wo tiyín. Ẹ ti fa èmi náà sí, ẹ jẹ́ lọ bọ́kọ mi.
Ah, ẹ má lọ, ẹ ah ah, ẹ ṣe jẹ́ kí èmi gbádùn ara mi tán. Ṣe rí speed tẹ́ ń bá lọ yìí, ọlọ́mọ ayẹ̀kẹ́ lọ ṣẹ̀gbọ́n mi lè ṣe ṣàṣìfi wọ́n lẹ̀ máa ṣe gbogbo ẹ̀ pọ̀ létà.
Ẹ ṣe bí èmi náà wà lè mú mọ́ra mọ́ ní báyìí.
Ó dá àwò kankan mọ́ báyìí, já lọ dáná. Àtẹ̀mí tí mo fẹ́ àtẹni tó ní ìtí ẹ̀ ṣe kankan, ẹ jẹ́ ká lọ dáná.
Ah, ẹ̀gbọ́n yín dáràn lálẹ́.
Ẹ ìyẹn dalẹ̀, ìyẹn dalẹ̀.
Tí mo bá mu, tí mo bá mu ní alẹ́, máa kanra mọ́ ni.
Ó dáràn lálẹ́.
Ó dáràn lálẹ́, ọlọ́, ó dáràn lálẹ́ yìí.
Ẹ jẹ́ àkọ́kọ́ lọ dáná náà.
Kí ló dá tó ká gbádùn? Kí ló dá tó kájọ fi gbádùn ṣayé o? Ilé wa kún fáyọ̀, kájọ gbádùn ara wa.
Ìyá ṣọ ọ́n bá mi dì ẹ́ ni. Ìyá ọkọ ẹ wèrè wo? Ìyá ọkọ àwọn wo gangan? Òru nonsense wo ló perform nílé wa yẹn? Ó yọ nǹkan wá jẹ, ó bẹ̀rẹ̀ sí ń pariwo lórí burúkú. Ṣé mi mọ̀ pé wrong phone ní ẹni mo mọ̀ pé fake phone ní ẹ̀ máa kówó lé ẹ lórí, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kọrin tó ń ṣoríṣiríṣi ringtone, ó fẹ́ lè kọ dòrí mẹ́. Kí ló ṣẹlẹ̀?
Désiré, ṣé yẹn ló ń ṣe ẹ́ ni? Ah, má bínú, kò ń ṣèmi náà. Ẹ̀gbọ́n ẹ̀gbẹ́ nǹkan dání o. Ah, ẹ̀gbọ́n ẹ̀gbẹ́ nǹkan dání kódà iṣan tó bá yẹ pé ìwọ bó ṣe wà tẹ́gbọ́n ẹ bá lè ṣe fún ẹ ni.
Ṣó gbádùn rọrùn òṣìwò nìyẹn? Kẹ́gbọ́n ẹ ṣe kíni fún ẹ? Ìgbà tó bá fún ẹ nǹkan náà, ó dẹ̀ ń ṣe bí ìgbà tó ẹ pé kíní ṣe ó ṣàti ó wa ṣó torí ọmọ ni. Ìwọ nìkan ló máa kọ́kọ́ wá tó fẹ́ balẹ̀ ọba jẹ́ ni. Ṣó fẹ́ kó bá mi ni? Ṣó rántí pélé wa ló wà ní? Tíyàwó wọn bá jáde sí ẹ ńkọ́, tó ń ṣoríṣiríṣi tí báyìí pé mo lọ block ẹ, mo mọ nǹkan tí mo sọ, ó kàn ń ṣe bálabàlà gbàgbéra. Kí ló ṣẹlẹ̀?
Má bínú, mo wà carried away ni.
Ó ti tó jàre, wò ó. Mi ìfẹ́ rí ẹ pẹ̀lẹ́gbọ́n mi mọ́, má wá sílé wa mọ́. Tó bá need anything, èmi ni kò bá sọ̀rọ̀. Ṣó ti gbọ́ nǹkan tí mo sọ?
Má tra ìyẹn o. Mi ì lè fẹ́ gbọ́n ẹ lẹ̀ o.
Kí ló dé?
Lẹ́nu nǹkan tí bọ̀dẹ́ ẹ̀ ṣe yẹn, mi ò lè fi lẹ̀ o. Mi ì lè tọ́, ṣé mo pé mi ì lè tàn ẹ́? Ṣé mo pọ́ rẹ̀ ni mi ì lè tàn ẹ́?
Ṣó tó yẹn ni?
Ah, ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ onísùúrù wá, my dear, wá mọ bó ṣe máa ṣe rẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo sọ tó ń ṣe bọ̀dẹ́ gbé nǹkan dání, òun ló fojú jọ ìbílẹ̀ èèyàn mọ̀ pé gbogbo oríṣiríṣi ohun burúkú ló wà lẹ́nu ẹ̀. Ò ní máa ṣe ó mọ̀mọ́ àwé ẹ̀dá fún ẹ torí lóye burúkú ni ó máa lé mi nìyẹn, kò mọ̀ nǹkan tó ń ṣe. Ṣó ti gbọ́ nǹkan tí mo sọ?
Màá máa try díẹ̀ díẹ̀, ṣùgbọ́n mi ì lè fẹ́ gbọ́n ẹ lẹ̀.
Ìwọ ló mọ wèrè. Ó dẹ̀ wá ń ṣe.
Olóṣì kémi fi bọ̀dẹ́ ẹ lẹ̀, mi ì lè fi lẹ̀ o.
Hello, ṣé wà okay? Ah, mo ti ń rìn àdúgbò ìtẹ̀ ń kọjá, mo jẹ́ wò pé ah, these beautiful girls are on my street, tí mi ò dẹ̀ mọ̀. Ó yẹ kí n máa tọ́jú yín ni, mi ò jẹ́ káwọn ọmọ all these yahoo boys down ní kankan náà ní ṣàkóso lọ́wọ́. Come on, useless yín. You're good for big men like us.
Èmi máa take care yín o.
Oh.
No, every 2 months, I'm gonna ṣe shopping. Mo like àwọn aṣọ yín tẹ́wọ̀ yìí. I love them. I love see, àwọn labs mo like màá rí wọn. Oh, these are my favorite. Màmá mú yín lọ sí Turkey. In fact, UK, US, as far as Australia, every 2 months, màmá gbé yín jáde.
Oh.
Like, I'm gonna máa ṣe shopping níbẹ̀, ẹ fẹ́ máa gbé wa, ẹ fẹ́ máa order online.
Shopping.
No, I'm máa fly ní first class. I'm máa jọ lọ, I'm máa bọ̀ 2 months ní.
Oh, really?
Ṣẹ́yìn yìí náà.
Every 2 months ní.
To shop for us.
Mo máa gbé yín lọ. Any passport ṣá?
Yes.
Oh, easy.
Ẹ fẹ́ máa gbé wa lọ sí outside Nigeria just to shop.
Yeah. Yes, just for shopping.
Business class, first class.
Of course. Okay, má bínú.
What did you just do?
Ah, ah, kí ló dé máa ń bomú? Ẹ ṣáà mọ̀ gbàgbàlagbà ni mí, tọmọdé bá so, ọmọ lórí ẹ̀ bàjẹ́. Tágbàlagbà bá so, ẹ máa ní sára fúyẹ́.
Ara yóò dẹ̀ ní fúyẹ́. Inú yìí ti bu. Inú yìí bu ẹ̀rọ òun sá. Ó kú. Kí lẹ jẹjẹ jẹ wà bẹ́yìn ni? Jesus! Ṣé bẹ́ẹ̀ jẹ́ wọnú ilé lọ sọ etí excuse ara yín? Oh, babe, this man is crazy. Ah, ah.
Babe, calm down, calm down. Mo ń bọ̀. Ẹ sà, ẹ má bínú. Kí lẹ ṣe tán sí yìí?
Mi sọ ni.
Mo mọ̀ pé ó máa ní reason tẹ́ fi ṣe. Kí ni reason tẹ́ fi ṣe nǹkan tẹ́ ṣe?
Good girl, ìwọ ní làákàyè. Èmi náà tí mo I thought as much, mo ní pé wà more quiet, mo máa ní more làákàyè. Good question, good to break is a very good question. Bọ́lá ṣe dá everything nínú ayé ló dàbí tí ó yẹ kán wà, kó dálé fún soul, kó dálé soul.
Kò dẹ̀ ní dáa fún yín.
Kò dẹ̀ ní dá fún wọn lọ.
Ara ò dẹ̀ ní tù yín bó ṣe sọ yẹn. Ẹ máa wọ mọ́ yìí ṣá, ẹ dìde. Ẹ dìde! Mo ní ká kọ́ ṣí dìde tí bá bọ́ yìí. Máa sẹ́yìn gbò, ẹ padà síbí.
Look at you, look at you.
Ẹ calm down, ẹ calm down now.
Kọ́ calm down. Ṣé mo yé tí mo fi ra air freshener?
Ẹ calm down now.
Àwọn tó ilé fi máa gbé wa lọ sí ìlú òyìnbó lọ máa ṣe shopping.
Màá lọ sí India, màá order air freshener fún yín.
Yàrá ìyá yín máa lọ sí India.
Kò ní jẹ yín.
Yàrá ìyá yín máa lọ sí India. Ẹ̀jẹ̀ yín àti ẹ̀wà ẹ̀mí kan bọ́ bàbá tàlágò mélòó.
Ẹ bọ́ ẹ bọ́ kẹ́ tó lọ, ẹ bọ́ bàtà ẹsẹ̀. Ẹ bọ́ bàtà ẹsẹ̀ yín, máa ṣe wèrè fún yín. Ẹ tún fún mi nílé kẹ tó gan fún mi. Ẹ kò lè rò bẹ́ẹ̀, kò lè wọ bí kẹ wá máa ṣe bí pé ẹ bọ́ bàtà.
Ẹ kó sì lọ.
Ọlọ́run ò dá lé sí. Mo ní ẹ bọ́ bàtà, ẹ máa fẹsẹ̀ rìn bọ́tà bí ni.
Ẹ máa lọ.
Mo náà mi ò máa fẹsẹ̀ rìn bọ́tà.
Ẹ máa bọ̀.
Bọ́ bàtà ẹ fún mi.
Ó yá, ẹ máa lọ.
Bọ́ tó bá dánú bí mi, màá ní kó bọ́ sọ̀kù ẹ̀.
Ẹ máa lọ. Ẹ máa lọ. Ẹ kó sì
Ẹsẹ̀ kan ni mo fi lọ.
Ibo ló bọ̀ wọlé?
lọ. Ẹ wo fóònù tí wọ́n ìwé lọ́nà mi ṣe iPhone.
Oh God.
Àdáwọ̀. Please watch what.
Gògì dídẹ̀ lélẹ́lẹ́ mọ̀rọ́.
Demilade,
Yeah,
sori a kì í tó bára rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Mo notice pé of recent business understanding, business IQ ẹ̀,
business understanding, business IQ.
yeah, mo notice pé ó drop. Kò tó wá ń ṣe pé ó drop lásán o, ó drop drastically. Yes. Wọ́n sọ pé tí máa ń bẹ́ sọ̀rọ̀ business, tí bá ń sọ̀rọ̀ lọ báyìí, ọ máa sọ̀rọ̀ lọ báyìí, ọ̀rọ̀ mi ò ń yí ẹ mọ́. So wọ́n rò pé ṣé ṣe pé o ti padà? Ṣé ṣe pé o ti padà? Démiládé máa sọ lẹ́ẹ̀kẹta. Ṣé kìí ṣe pé o ti padà sí ìwà pálapàla tó ń wù kó tó marry? And you know what I'm talking about.
What are you talking about?
Your promiscuity way of life before you got married.
What are you saying now? You know, so mi ò ṣe anything now.
Ṣé o rántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn? Tí pé ìtọ̀ gbígbóná ló dà sórí mi àti ẹ̀. And the funny part of it, àwọn obìnrin tó máa ń kó ń gbà yẹn, ìtọ̀ wọn máa ń gbóná ni. Èmi náà máa bá ẹ forí kó gbogbo ẹ̀. Please, ṣé kìí ṣe pé
See, ọba ti dé.
ń bọ̀ ẹ̀?
Gbogbo yẹn, I don't do them anymore now. How many years ago? I'm a changed person now. Mi ò ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Sòótọ́ fún mi, mo ṣáà lè bọ̀ ẹ́ jẹ́, ọ̀rẹ́ mi ṣáà nìyẹn.
Really?
Òtútù kú wọn àbí?
Good afternoon.
Good afternoon, ma.
Ẹ jọ̀ọ́, mo béèrè MD.
MD. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní appointment pẹ̀lú wọn?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jókòó síbẹ̀ ẹni wọn.
Ok, àwọn náà sọ pé kí wọ́n rí àwọn lẹ́yìn.
Kò sí wàhálà, ẹ jókòó.
Ẹ ṣé. Ọ̀rẹ́, kí ló ń ṣe bí báyìí?
Mo wá swim ni. Ah, àbó rí pé swimming pool la wà.
Mo wá swim.
Yeah.
So ìgbà tó sọ fún mi láàárọ̀ pé òun lọ sọ́dọ̀ boyfriend ẹ̀.
Yeah.
Ọ̀dọ̀ boyfriend ẹ̀ tó wà lélẹ̀.
Èwo làbọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé bí bàtẹ́mi náà jọ̀ọ́ jọ̀ọ́ fún mi sọ.
Dábì ló mọ̀ pé lọ́wọ́ pé kí nìkan tó wá ṣe ń bí báyìí.
Ìgbà tẹ́mi náà fẹ́ kúrò lé, ṣe bí mo sọ fún ẹ, ó sọ fún mi pé ò ní lè kúrò lé lẹ́ni tó rárá ẹ̀ ń gbóná ni. So kí ló wá débí?
Tí mo wá débi, mo wá jẹ bọ̀lì ni.
Bọ̀lì yẹn náà ló máa pa ẹ́.
Bọ̀lì yẹn ló máa pa ẹ́.
Òun ló máa há ẹ lọ́fun. Ìwọ kìíní burúkú yìí.
Betrayer ni ẹ́. Ó kì í ṣe èèyàn.
Ìwọ ńkọ́? Ṣé bó bẹ̀rẹ̀ sí ní pretend lọ́jọ́ sí nígbà tó ń béèrè pé ta ló fẹ́ lọ fún Démiládé? Ó wá débì báyìí sí, òun bá mi sọ̀rọ̀ wèrè, òun bá mi sọ̀rọ̀ pọ̀pọ̀ lẹ́nu.
Ó dẹ̀ ti lọ fún Démiládé nìyẹn kó wá para ẹ̀. Kí ló ṣe?
Sórí, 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 tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ìwọ aláìda èèyàn yìí, tani gbọ́kọ́gbọ́kọ́.
Ẹ má dá sí o. Ọ̀rọ̀ fámìlì lílẹ̀ má dá sí. Bẹ̀rẹ̀ pẹ̀lú tani. Gbọ́kọ́gbọ́kọ́. Gbọ́kọ́gbọ́kọ́. Mo ti fẹ́ gbọ́kọ́ mi.
Ẹ ṣe, ẹ kò sí nǹkan kan sà.
Kí ló ṣẹlẹ̀?
Baby.
Baby, darling.
Hold it. Kí ló dé, kí ló fa ìwọ ní ọ́fíìsì?
No, baby, wọ́n ni mo wá wà náà.
Biodun, please get these two out of my office now.
Ṣó fáyìn jù mí lọ níbẹ̀?
Please, please get out.
Ẹ wò ó.
Ẹ kọ́ sí ẹ pàṣẹ fújà lọ, kí lẹ wá ṣe bí èdè ẹ̀ lé. Ṣé o mọ̀ pé òní mọ́tò? Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ tán, tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ tán, ààrẹ akọ̀ olóṣì olówó.
Èmi náà má ṣe.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ìjà obìnrin máa ń da ní gbangba ta. Ẹ máa bọ̀ ná, ẹ máa bọ̀.
Àbẹ́ màá rí wèrè.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ọlọ́kùnṣe òní mọ́tò, oní olóṣì oníranù. Máa tú ẹrú gúdú. Ẹ kọ́ sí ìdànù ká pàṣẹ fújà.
Ẹ gbọ́kọ̀ mi.
Ìranù.
Olóṣì.
Holy Ghost fire.
Can you imagine?
What's that? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n àwọn stupid girls méjì kan lọ́kàn pariwo. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Pé mo kàn ṣe kan, mo ṣe kan lọ́tọ̀ọ̀tọ̀ tí mo lè settle wọn, mo settle wọn. Kí ló dé? Kí ni nǹkan tó pọ̀ jù tá a ṣe? Èmi àti wọn kọ́ pàdé lọ́tọ̀ lọ́tọ̀ náà ni. Mo dẹ̀ settle eléyìí, mo settle eléyìí. Kí ló wá dé? Wọ́n kàn pariwo, wọ́n kàn pariwo lọ́fíìsì tí client bá wà kọ́, àbí tó bá yẹ gbogbo wa, ṣé ìmọ̀ wọn pariwo náà nìyẹn? Can you imagine?
Ok, àwọn guest kan wá.
Hey,
Àwọn apariwo lọ́fíìsì ẹ̀. Ṣé NEPA official ni wọ́n ní? Ṣé o sanwó náà ni?
what are you saying now? Ọba ti dé, obìnrin kan wá, ìkan wá, èmi àti eléyìí ti pàdé rí, mo dẹ̀ settle ẹ̀, èmi àti eléyìí náà pàdé, mo dẹ̀ settle ẹ̀, wọ́n wá pàdé ara wọn bíbáyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pa wọ́n sì bẹ̀rẹ̀ sí constitute nuisance ní ọ́fíìsì.
Ok. Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, instinct mi ò lè tàn mí jẹ.
What are you saying? What are you saying? Kí ló ń pa ẹ́ lẹ́rìn náà? Mo sọ̀rọ̀ tó serious ó fi mí rẹ́rìn.
Ọwọ́ pé àti kò falẹ̀. Ìbá ti ń ṣe kíni.
Ló ṣe é náà.
Tèmi ní sọ ṣe kóbìnrin lẹ́yìn ìgbà tó o ti marry.
Ok, mo ti gbọ́ mi ò kóbìnrin. Ó dà mo ń kóbìnrin. Ó ọba sídé mo ti gbọ́ ẹ gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣé ìyàwó ẹ̀ ò tó ẹni Démiládé? Is your wife not enough for you? Come to think of it, you're married to a beautiful woman.
I know, mo ti gbọ́ ẹ̀ náà, mi ṣáà lè kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Mo ti gbọ́ ẹ nu mo mi lọ́kọ̀ ṣèṣì ni, kò sí pé má ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ lọ́kọ̀ ṣèṣì ni. Inú ìṣe lásán ni bọ̀ ibẹ̀ ló tán sí. Okay, are we yeah, are we good?
Ibẹ̀ lọ́tọ̀.
Inú jẹ́ ká tiẹ̀ gbé ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Mo tẹ̀ ní client mi bí ọ̀rẹ́ mi kan tó wá couple of days ago. So wá ti ń sọ̀rọ̀ lórí wọn kàn tiẹ̀ kan jí sí nípa ọ̀rọ̀ family ẹ̀ ni.
Ọ̀rọ̀ owó àbí?
Àwọn wá sọ fún wọn pé the night before ọjọ́ tó wá, like bí few days before tó dé tó rí jọ yẹn, gbígbà tó wọn délé lálẹ́, ìyàwó òbí rẹ̀ lọ́wọ́ pé ẹ kí ló máa jẹ?
Okay. Okay.
Ó dẹ̀ ní rice.
Okay.
Àwọn ẹ̀dẹ̀ ṣe kí ni? Ó fún ní rice.
That's nice.
Ìnáwó tó wá di àárọ̀ ọjọ́ kejì náà tó ń lọ síbi iṣẹ́.
Okay.
Ìyàwó tí ní ọkọ mi kí lẹ máa jẹ kẹ́ tó lọ bí iṣẹ́? Ó ní rice.
I like rice ni o.
You know? Gbà tó tún wà níbi iṣẹ́, ìyàwó ẹ̀ tún pè pé kó ń gba pack lunch wa.
Yeah.
So ìyàwó fẹ́ pack lunch, ọkọ mi o, kí lẹ máa jẹ? Kò tún ní rice.
Ah, ṣé kí n ṣe story àwọn ẹranko ló ń sọ fún mi? Ṣé kí n ṣe ẹyẹ lọ́kọ̀ ẹ̀?
Ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀, mi ti sọ̀rọ̀ tán.
Ẹ̀ẹ́n.
Gbà tó wá délé lálẹ́, Yeah, tó dé lálẹ́, after a long day at work.
Okay. Okay.
Bí làwọn ìyàwó fẹ́ fún lóúnjẹ. Ìyàwó ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ọkọ mi o, ń ṣàṣe àjò, ń ṣe àjò, ń ṣe àjò. Kí lẹ máa jẹ? Ọkọ tún ní rice.
Ah, irú ìyàwó wo nìyẹn? Ah, aṣọ fẹ́ pọkọ ẹ̀kú ni. Ah, no, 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 no. Ah, ó ṣe irú ìyàwó tó ní làákàyè pé kókò máa gbọ́ rice sí kọ́kọ́ ẹ bẹ́ẹ̀ náà. Yes, tó kọ́ bá jẹ rice ní àárọ̀, dandan ni pé tó bá ti dọ̀sán, ó lè fún protein, dòdò àtẹ̀yìn, tó bá ti dọ̀wọ́ alẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ó kàn lè take a little juice and come on, come on, at least kó jẹ varieties. Ṣé fẹ́ pọkọ ẹ̀kú ni? Ah, ọlọ́kùnrin máa jẹ rice, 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 rice and ah, no, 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 ìyẹn ò bójú mu. Wọ́n máa kó rice sínú ọkọ̀ ẹ bẹ́ẹ̀ láì ṣẹyẹ. You have to allow your husband eat different delicacies. As a matter of fact, balanced diet.
Oh, okay.
Balance one.
Go on.
Yes, balance one. O gbọ́dọ̀ balance.
Kò bójú mu.
Ah, kò bójú mu.
Kò bójú mu.
Kò bójú mu now.
Kò bójú mu.
Kò bójú mu now.
Ẹni bí ni ẹ. Ah, ẹni bí ni ẹ. Ó mọ̀, wá ní kémi máa jẹ ìyàwó mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, sí láìsí náà ní tán.
Ah, Démiládé, wo bí tó gbé mi lọ, mo bọ́ lẹ́bẹ̀ẹ́.
Mixture ni life.
Mo ní mo bọ́ lẹ́bẹ̀ẹ́.
Wọ́n bẹ padà jẹ́ sọ fún ẹ.
Mo bọ́ lẹ́bẹ̀ẹ́.
Mixture ni life. Mo ṣe ń jẹ protein, wọ́n máa jẹ rice, wọ́n máa jẹ porridge, wọ́n máa jẹ àmàlà, wọ́n máa mix everything. That is life. Ẹ o tó máa jẹ rice, tó ń jẹ rice, tó ń jẹ rice, tó ń jẹ rice, tí mo ṣe omi láàárọ̀ ṣá lọ́sàn-án lálẹ́ ló máa sú mi.
Démiládé.
Nǹkan tí rice máa fi pẹ́ nìyẹn. Kí ló ṣe yẹ?
Démiládé, kí rice lè pẹ́ ńlé.
Kí rice lè pẹ́ ńlé.
Ìpè máa gbọ́ nǹkan tó ń sọ, ṣé pé ò ní làákàyè, ẹ ṣé ọ̀rọ̀ kóńtùs lójúmọ́ ọ̀rọ̀ oúnjẹ. So kóńtùs ló
Oúnjẹ ní kúntùs. À ń jẹ́ náà ni.
ẹ ṣe kóńtùs ìyàwó ẹ̀ ò tó ẹ̀. Kóńtùs ìyàwó ẹ̀ ò tó ẹ̀, Démiládé.
Kúntùs ìyàwó tọ̀dọ̀ mi, ó máa pẹ́ fún mi. Ó gbúdọ̀ pẹ́ tí máa ń jẹ́ tí wájú máa tán.
Ẹ ṣe ìyàwó ẹ̀ complain pé nǹkan ṣe kóńtùs òun ni.
Wo tó ọmọ wọn máa tán, ó máa tán pàdé. Jẹ́ ká mix life.
Èmi tó jẹ́ wípé kóńtùs ìyàwó tèmi nìkan mò ń jẹ́ ńkọ́.
A choice, that is your own choice. It's your choice. Chop your wife's kuntus. Wọ́n náà ló máa jẹ nǹkan ẹ̀. Èmi náà ni mò ń jẹ nǹkan, but you know you have to eat it at the right time. Kò lè máa jẹ every time. Ọba ti dé, as far as tó ti jẹ́ kó pa favourite ẹ̀ lára, you don't have a problem.
Ọmọ tí wọ́n ń pariwo lọ́fíìsì ẹ̀ yìí.
Àwọn yẹn kọ́ stupid ni.
So ó wá ń jẹ kóńtùs kiri, kóńtùs tó jẹ kó tó marry, you back to kóńtùs.
Àwọn yẹn kọ́ stupid ni. Ọba ti dé.
Demilade, you back to kóńtùs.
I say chop your kuntus now. I no follow you drive now.
Èmi tí mo wá ń jẹ kóńtùs ìyàwó tèmi ní kọ́ńkọ́.
Ìgbádùn, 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 ìgbádùn rẹpẹtẹ, ìrẹ́pọ̀ oyin.
Ẹ káàsán.
Sir,
Àwọn ẹni tó ní ó béèrè mi.
Madam mi ló ń béèrè yín. Mo dẹ̀ sọ fún wọn pé kán jókòó bẹ̀, wọ́n insist pé wọn ò ní jókòó, wọn ti tán bá rìn pé nǹkan gan ló fẹ́ rí.
Sórí lady tó ní ó béèrè mi, ìjọ́kíjọ́ tó bá wà, tó bá allow ẹ̀ láti wọlé, sórí anything, anybody, kò bá lè jẹ́ animal tó ń bí ẹ sọ́ni mi, ò fi tiẹ̀ kó bá wọn. Yes, cause wọn tún ní owó gbà lọ́wọ́ mi mọ́. Ṣùgbọ́n jẹ́ wá sọ fún ẹ, sórí ẹni tó ní ó béèrè mi yẹn, tó bá lo 60 seconds nígbà mi ò ní ó lè sack ẹ. Yeah, máa make sure pé mo tì ẹ́ mọ́lé.
Ah,
Ṣùgbọ́n.
sir.
Bọ́ èmi ah.
Sorry, sir.
Ẹ dẹ̀ bá mi bẹ̀ wọ́n náà, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ṣé ẹ ṣì rí? Ṣé wàá òkè ṣá? Ṣé etí ń dùn yín ni? Ẹjọ́ tó lọ lọ́ọ́ bọ́ta.
Ẹ bọ̀ tẹ́ bá wọlé lọ bá mi bá wọn sọ̀rọ̀, wọ́n á tẹ̀ listen sí nǹkan tí mo fẹ́ wá sọ fún wọn.
Ah, òkè ó dà pé ìmúrú èèyàn tí mo jẹ́ ṣá. Ẹ kí n sọ history mi díẹ̀ fún yín. Ṣe rí bàbá bàbá mi? Ó máa ń na obìnrin bí olórí burúkú ni. Bàbá tèmi gan òun ló lù ìyá mi pa. Tí bá kì í mọ́lẹ̀, tí bá kì í mọ́lẹ̀ máa lù yín bí kẹ́kú ni.
Ẹ mo mọ̀ pé inú bí yín ni, ẹ bá mi lọ bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Ṣó o fẹ́ sórí burúkú? Fọ́gbẹ́jọ́! Ẹ̀rí bó ṣe rí. Ibi àmú ẹ̀bà rí bí nǹkan tó fi ń ṣọ́ọ̀kì gígẹ̀dú lórí burúkú á lọ bá tèmi jẹ́. Ládùú ìyàwó tí mo fẹ́ sílé, kí mo fẹ́ máa fi bọ́mọ, kí ni mo fẹ́ fi bọ́ ẹbí, kí ni mo fẹ́ fi bára, ò ní kú re.
Mami, ṣe rí owó tẹ́ bèrè lọ́wọ́ mi, mo máa fún yín. Àmọ́ kò ń ṣe báyìí báyìí. Ẹ bẹ́ẹ̀ ni màmí, kò ń ṣe báyìí báyìí. Ẹ ó ní tí business ṣe rí nsìn, kódà Désiré gan fúnra ẹ̀, òun ló ń já mi sáwọn business kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Tá a bá dẹ̀ ń ṣe business, a gbọ́dọ̀ máa sort. Ìní 100,000, ọ̀la 200, 300, ayé ń sort nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé 50,000 tẹ́ bèrè yẹn, tó máa fi di ìrọ̀lẹ́ ọ̀la, ẹ̀rí máa send ẹ̀ sí iṣẹ́ tí bọ̀. Màmí.
Business wo gan-an ló ń ṣe?
Wọ́n bá lè ṣe sọ̀rọ̀ báyìí mọ̀ pé real estate ni mò ń ṣe. Ìyàwó mi.
Ọmọ mi, pẹ̀lẹ́, báwo ni?
Mr. Malonson. Okay. All right, no problem. It's of mommy now. So, mommy, am I?
Ẹ bá mi ra nǹkan bọ̀.
Kí lẹ fẹ́?
Pizza.
Àti pizza.
Òun jẹ́ ká mọ̀ ṣùgbọ́n náà ló ní àti pé ní ọjà máa lọ.
All right, baby.
Ìyàwó mi.
Love you.
All right, love you too.
Ó dàbọ̀ o. Ọmọ mi. Kò fún mi o. Kò fún mi. Ó lóun máa máa send ẹ̀ títí ijọ́ 3.
Ọjọ́ 3 ló ń lọ. Mọ́mí, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣẹ̀rí tó bá ti fún yín láàrin ọjọ́ 3 yẹn, ìyẹn plus ló máa jẹ́ fún yín. Kó tó di pé lọ́mí báyìí, èmi máa fún yín ní 50,000 personally.
Wo, mo jẹ́rìí ẹ̀. Mo jẹ́rìí ẹ̀. Wo, wàá ṣoríire o. Ó ní wówó tì. Wo, láyọ̀ ló máa sọ.
Àmín o.
Mi ní wá etí o. Wo, sórí ní ọjọ́ kò mú ẹ. Ìwọ gan á mọ̀ pé mo láwọn èèyàn lẹ́yìn.
Mọ̀mí, kí ló dé? Ṣá máa fẹ́ lójú rẹpẹtẹ ni.
Mi nífẹ̀ẹ́ lójú tọmọ mi bímọ. Mo láwọn ẹgbẹ́ tó pọ̀. Wo.
Kí ló tẹ̀lé lórí ìkómọ lásán?
Wo.
Ẹ ò mọ́mì, ṣe máa lè jẹun báyìí?
Ó dà, máa jẹun.
Mo bọ̀, ẹ jẹ́ ká ẹ ṣe. My mommy.
Olóríire ìyàwó. Wo, wàá ṣoríire o.
Ẹ̀gbọ́n ẹ̀, ẹ ti wá good gan. Ẹ ti wá mọṣẹ́ ju ẹni tó kọ yín lọ. Ẹ máa sọ pé ẹni yẹn meeting kan wà. Mo wí ah, ẹ̀gbọ́n, ọwọ́ mi ò sí ń bẹ̀ o.
Meeting náà ni. Ìwọ kọ́ ló ń ju pass fún mi, so ìwọ ló ń kó business wa. Tèmi dẹ̀ ń ṣe, so àtún business partner ni wá. A ṣe business.
Díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o.
A ṣe business.
Ẹ ti wá mọṣẹ́ ju èmi fúnra mi lọ báyìí. Ẹ take it easy, ó ti ń pọ̀ jù o.
Ó ti pọ̀ jù.
Ṣó pọ̀ jù ṣá?
Kò tí pọ̀ jù, mélòó mo ti ṣe? Mélòó náà ni o ti pa ẹ pọ̀ jù. Wo jọ bá pé client yẹn nù. Jọ pé client. Níbo la máa ti pàdé ẹ̀?
Ó máa fún wa details.
Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, mo fún ṣe máa padà lọ bí iṣẹ́. Ọmọ kíákíá ni o, àbúrò. Àbúrò tó já Yorùbá.
Hello babe. Alpha, where you dey? Okay. À ń bọ̀.
Kí ló dà tó ká gbádùn? Kájọ fi gbádùn ṣayé. Ilé wa kún fáyọ̀. Kájọ gbádùn ara wa. Ẹ̀tanú o, kò gbé ní débì kan. Ilé aládùn.
Hello, ìyá ọkọ mi.
Di kíkan ṣe mọ̀. Mọ̀ wá fóníwà níjẹ́ ọ̀rẹ́.
Mọ́mì ti lọ, ìgbà tí wọn ò rí yín náà ti lọ́n tí wọn.
Ká máa máa gbélé ayé wa bí
Kí ló wá dé tẹ pẹ́ tó èmú tí ń expect yín látàárọ̀ àtẹ̀yìn àtẹ̀gbọ́n yín, kí ló dé tẹ pẹ́?
ká dẹ̀ máa Epo má sùn má là mí, mo sáfó níyàngí o, kájọ gbádùn ló dáa, ó dáa ká gbádùn. Kájọ fi gbádùn ṣayé,
Ah, ẹ wá bá mi wá nǹkan fọkọ mi jẹ, ibi máa ti máa pa. Ah, ibi máa ti máa pa níbi tó wà ń sìn yìí, kí ló dé ẹ bá bá mi wá nǹkan rà fún jẹ?
kájọ fi gbádùn ṣayé o, ilé wa kó fún fáyọ̀, kájọ gbádùn ara wa. Nàbàníyàmó.
Irọ́ ni o. Ẹ̀ẹ́n, ah, ok, ẹ jẹ́ kí n tètè wọ kitchen kí n lọ dáná lẹ́dìí. Ẹ má pẹ́ o, ẹ mọ̀ nǹkan, bóyá tẹ bá ti kúrò ní meeting tẹ wà yẹn, bóyá kẹ́kọ̀ọ́ tí ẹ bá mi wá nǹkan rà fún kókò fi dìínú mú. Mi ò kí ń láì kékeré máa pa ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ok, alright, má worry, màá dáná lẹ́dìí. Alright, ó dà wọ̀.
Kájọ fi gbádùn ṣayé o, ilé wa kún fáyọ̀, kájọ gbádùn ara.
Ah, oh God. Ẹ bí màá ti máa pa ọkọ mi báyìí.
Hello. Hello, Desire. Wàhálà ti wà o. Wàhálà ti wà. For some days now, I've been feeling, nǹkan feel bákan ni bó ṣe ń ṣe mí ò yé mi. Ìgbà tí mo dé máa dé hospital, doctor confirmed that I'm 9 weeks gone.
Yeah, 9 weeks. Kí la máa ṣe báyìí? Kí ni kí n ṣe? Ẹ bá mi sọ fún wọn, ò dẹ̀ jọ́. Ah, kò wù mí kémi náà ṣe oyún. Eh, now. Okay. Okay. Kí n fọkàn balẹ̀. Ah, thank you so much. Oh, God bless you. Yes, thank you. Ah, ọkàn mi ti balẹ̀ báyìí. Yeah, I'm okay. Okay, ó dàbọ̀. Ah, Ọlọ́run mo ṣe o. Ọlọ́run ẹ ṣé o. Eh, at least I don't even mind. Okay, ó ti níyàwó tẹ́lẹ̀, ìyẹn ò bad now. Ó ti ẹ̀ gba oyún, ìyẹn ló ṣe kókó, right? Ah, thank you.
Da da da. Orí dúdú.
Ẹ kú jókòó. Àwọn surprise tí mo ní fún yín, wọ́n máa wọlé ńsìn. Ẹ mọ̀ tó bá ṣe surprise fún yín, àwọn ẹlòmíì máa ṣe ọ̀hún, àwọn ẹlòmíì máa ṣe wow wow. Ó yẹ máa wọlé bọ̀. Wọ́n kì í ṣáyè yẹn gbà yín spread. Mọ́mì, nǹkan tí ẹ̀ ń wò yìí, ẹ̀yin nìkan ló máa ṣàjòjì sí. Bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀gbọ́n mi. Èmi àti ìyàwó ẹ̀gbọ́n mi la jọ bet. Bet yẹn dẹ̀ wà láàárín èmi, àwọn àti Ọlọ́run ọba. Wọ́n ń bá mi argue, wọ́n ní ìyàwó ló nílé. Mo ní rárá o, àbúrò ọkọ òun ló nílé. Wọ́n ní láyé ìyàwó ni. Mo ní kò sí problem, kò sí wàhálà. Màá fi hàn wọ́n bóyá ìyàwó òun ló ní ọkọ àbí àbúrò ọkọ ló lọ́kọ. Nǹkan tí mo ṣe nìyẹn o. Bẹ́ẹ̀mi àtẹ̀gbọ́n mi ṣe bẹ̀rẹ̀ sí ń catch fun, ṣe mọ̀, ṣàwọn oríṣiríṣi eré. Ṣá àwọn eré yẹn ló result sí gbogbo nǹkan tẹ̀ ń wò nílẹ̀ yẹn. Tá bá wò dáadáa, Ọlápéjú ìyẹn ìyàwó ẹ̀gbọ́n mi, wọ́n ti máa wà 9 months gone. Ẹni tó tẹ̀lé ni Henry. Mo mọ̀ pé mo Henry dáadáa, orúkọ ẹ̀ ò kì í ṣe Henry o, but Henry lè ní ẹ mọ̀. Henry is about 8 months. Yétúndé nìyẹn, òyìnbó yẹn ń tiẹ̀, nǹkan tẹ́ bá sọ fún ló máa ń ṣe straight ni. Fọ́ọ̀n náà mo ní kóun náà wá catch, àmọ́ òun náà bó ṣe rí lórí yẹn, òun wà ní 7 months. Blessing òun nìyẹn, Blessing 1 6 months. Bùnmi rèé, eléyìí nìkan ni problem ayé mi, because mi sure, because èmi ò sọ pé kó wá lóyún, bọ̀ bó ṣàṣe lóhun lóyún, iṣu ẹni òun ta kéèyàn ṣe kíni, kéèyàn fọwọ́ bò jẹ. But nǹkan tí màá ṣe ni pé tó bá ti bí ọmọ ìláyọ̀ àtàlàfíà, á lọ ṣe DNA, gbogbo nǹkan ò lè mọ́ nsìn, a máa wọ́ lọ ṣe ni. Péjú lélẹ̀, Péjú wà 5 months gone. Ṣe wá rí Yẹmí? Yẹmí 6 months ni, 6 months gone. Ṣe wá rí gbogbo ẹ̀ṣà oore tọ́lọ́ ń ṣe láti ara ẹ̀gbọ́n mi nìyẹn, nítorí mo fẹ́ fi hàn ayé pé èmi àbúrò ọkọ, èmi ni mo nílé ẹ̀gbọ́n mi. Àǹtí Ọlápẹ́jú, ṣe ti wà okay? We're just catching fun. Ẹ má bínú. Eléyìí ló ní DNA.
Obìnrin lọ̀tá obìnrin o.
Wàwọn yòókù ṣá, ẹ̀gbọ́n mi lónìí. Bẹ́ẹ̀ ni.
Obìnrin lọ̀tá obìnrin. Ká máa jẹni lẹ́sẹ̀ ha obìnrin ni.
Ta ló wà nílé ọkọ ń sìn? Ìyàwó àbọ̀ àbúrò ọkọ.
Ká máa fẹ́ ní lójú, ká dẹ̀ máa bà tẹni jẹ́.
My love,
Obìnrin, kí ló dé náà? Obìnrin, kí ló dé náà?
we're just catching fun.
Kí ló dé náà?
Kí ni? A catch fun ni o.
Omi. Kí ló dé náà? Tẹ̀ ṣàyé dùn.
Démiládé ló lóyún inú tèmi, mi ò mọ̀ pàtàkì àwọn ṣọ́kọ̀ ọmọ ẹ̀ lèmi gbé yìí.
Kí ló dé náà? Tẹ̀yìn gbégbé ẹ̀ṣẹ̀.
O ṣé ọmọ mi tó ṣàtà ṣàtà, ìwọ gbónú ń tiẹ̀.
Kí ló dé náà? Tẹ́ ò rántí àtúbọ̀ tán náà.
Ẹ má sùn mọ́ mi, ẹ má rò bí tijọ́ yẹn ni, màá sẹ́yìn gbó, ẹ máa bímọ, ẹ máa rọ bí nísinsìnyí. A catch fun ni o. Bọ̀bọ̀dá mi, ẹ stubborn o.
Gún ni ṣùgbọ́n má ṣì lò ó. Ìwọ Ọlọ́run
Ẹ̀ẹ́dẹ̀ mi rí sí wọn, ẹ sọ ẹ jẹ́ kán mọ̀, ẹ má sùn mọ́ mi o.
èyí ò ṣe ló máa gbà.
We're just catching fun.
Ló máa gbà dandan.
Nǹkan mi ń de méjì, kí ni? Péjú bí o.
Kí ló dé náà?
Ẹ rántí condition yín o. Ẹ rántí condition yín o.
Ẹ ò jẹ́ kó
We were just catching fun. We were just, ẹ ní sùúrù, we were just catching fun. Ẹ dùn wọ́n o, ẹ dùn wọ́n o, àti bí ti tó o, we were just catching fun.
tá ò lè kọ́mọ lùbọ́ ká padà.
We were just catching fun.
Kí ló dà tó ká gbádùn? Kájọ fi gbádùn ṣayé. Kílé wa kún fáyọ̀. Kájọ gbádùn ara wa. Kí ló dà tó ká gbádùn? Kájọ fi gbádùn ṣayé. Kílé wa kún fáyọ̀. Kájọ gbádùn ara wa. Àbàtà máta kété bíi pé o bòdò tán. Kémi zẹ̀ kí wọ́n zẹ̀. Kájọ bó káàdì rẹpẹtẹ kí ló dà tó ká gbádùn. Kájọ fi gbádùn ṣayé. Ilé wa kún fáyọ̀. Kájọ gbádùn ara wa. Kí ló dà tó ká gbádùn? Kájọ fi gbádùn ṣayé o. Ilé wa kún fáyọ̀. Kájọ gbádùn ara wa. Ìrẹ́pọ̀ oyin adùn nílé wa. Ìgbádùn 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 rẹpẹtẹ. Ìrẹ́pọ̀ oyin adùn nílé wa. Ìgbádùn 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 rẹpẹtẹ. Kí ló dà tó ká gbádùn? Kájọ fi gbádùn ṣayé. Ilé wa kún fún.